Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọpẹ́ pàtàkì fọlọ́run ọba fún ọjọ́ èní, ọjọ́ àánú tó tún dé bá wa láyé, tó dé bá wa láyè, ọ̀dẹ̀ òdùn bí ẹ̀yìn ara lé. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi lórí ètò Ká Ṣàlàyé lónìí. Gbogbo ẹ̀ náà la máa mú wá fún lọ́lọ́kan ìjọkan. Èmi pẹ̀lú ẹmẹ̀wà mi lọ́jọ́ Wednesday, aláwọ̀ ọ̀tún mi, Jagabanu Sínlé, alájọ máa ṣètò lénìí. Ẹ bá kára lé.
Ọláìdé Olúwaṣeun èwì yín náà rèé. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ tí ń wo Kaftan TV Yorùbá. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ ní sí wa.
Ọlọ́kùn má pa náà fẹ́.
Káríre bára ṣe.
Bẹ́ẹ̀ ni ẹ, nítorí àyájọ́ àwọn obìnrin ó ti bẹ̀rẹ̀, á ṣe lánàá, ṣùgbọ́n ọjọ́ ajé la ti bẹ̀rẹ̀ ń bí. Báwo ni mo ti ṣe àyájọ́ ti tọ̀dẹ̀?
Ah, àyájọ́ àwọn obìnrin, ibi iṣẹ́ náà ló bá wa.
Wọ́ọ̀dì.
Èmi ò ṣèwọ́de.
Ẹ bá wọn lọ ṣe tìwọ́de.
Èmi ò bá wọn ṣe wọ́de bẹ́ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣèwọ́de. So àdẹ̀mọ̀ nǹkan tí Bẹ́ẹ̀ ni, àkòrí tọdún yìí, bó tẹ̀ jẹ́ wípé ó yẹ ká máa fi ayọ̀ máa fi ṣe ayẹyẹ àyájọ́ àwọn obìnrin lọ́dún yìí ni, ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń bì oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
ìwọ́de yẹn dá lé lórí.
So ti bá mi ṣe tó kú, obìnrin ni. So ti àwọn bíìlì bíi márùn-ún nínú 48 tó jẹ́ pé ó wà fún ìgbélárugẹ àwọn obìnrin àti fún ìlọsíwájú wa tí wọ́n fọwọ́ sí dànù bí omi ìṣanwọ́.
Tí wọ́n dànù.
So gbogbo yẹn náà pẹ̀lú nǹkan tí ẹlòmíì ò fi finú dídùn ṣe àyájọ́ ayẹyẹ àwa obìnrin, ó dẹ̀ pẹ̀lú nǹkan tí àwọn obìnrin náà, àwọn lẹ́kànlẹ́kàn obìnrin, àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n fi jáde láti ṣèwọ́de wípé kò yẹ kó rí báyìí. Mo tẹ̀ rí ìkan lára àwọn obìnrin tó jẹ́ àwọn ìlú mọ̀ọ́ká òṣèré tí òun náà sọ wípé òun tẹ̀ ti ya àwòrán tóun fẹ́ gbé jáde ní ọjọ́ àyájọ́ àwa obìnrin, ó ní ṣùgbọ́n tí ọmọ tí wọ́n pa yẹn kò jẹ́ so picture ọmọ yẹn ló wá gbé sórí Instagram tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀pọ̀lọpọ̀ kiri torí bẹ́ẹ̀ ni.
kò jẹ́ kó lè gbé jáde. Ló gbé, kọ́lọ̀ ń ṣàánú wa kí Ọlọ́run má jẹ́ kí òbí kó fojú sunkún ọmọ.
Àmín.
Ká má jáde ilé ní ká má ó jáde kò wọlé. Kọ́lọ̀ má jò jẹ́ títí wa.
Àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè náà, tíṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí, Ọlọ́run bá bá wa tù wọ́n nínú.
Àmín Jésù.
Ẹ̀yin alábàálà títí, oríṣiríṣi nǹkan ló jáde níròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ìpínlẹ̀ Èkó ní gbogbo wọn tó ń ṣe ìwọ́de, wọ́n sọ pé lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan aya gómìnà wa ìpínlẹ̀ Èkó gan, Sanwó-Olú, òun gan wọ ṣòkòtò. Mo sọ pé ìyá yìí, ṣé ìyá lè wọ ṣòkòtò?
Pé, ah, ó ṣe máa jẹ́.
Wọ ṣòkòtò pẹ̀lú tíṣẹ̀. Tábà tún wò náà, àwọn mìíràn tó sọ̀rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà pé dandan dandan o, pàápàá jùlọ nílùú Àbújá, wọ́n jáde, wọ́n pera wọn bóyá kinní kan pọ́pù kinní kan.
Purple Women Foundation.
Àwọn tẹ̀ wá ń jà fún nǹkan tó jẹ́ pé kíní yẹn ọ̀pọ̀lọ́ ti ń hàn dé ní gbogbo ìgbà, 35% representative obìnrin, ìdá
Ìdá 35
ogójì obìnrin nínú ètò ìṣèjọba ọ̀nà béèrè fún. Ṣé lórí ètò lẹ́nìí a máa tún ṣe ìgbélárugẹ
àtàwọn nǹkan míì gan náà tí ò tẹ àwọn bíìlì míì gan náà wà tọyìn tán ní kan ṣàgbéyẹ̀wò ẹ̀ tí ò yẹ kán fọwọ́ rọ́ dànù, kò túnú kankan lára àwọn ọkùnrin yìí.
tó Tiẹ̀ wá tó.
Ṣùgbọ́n tábàdé wò láti gba ìṣèjọba ààrẹ àná Goodluck Ebele Jonathan ni wọ́n ti sọ ló ti ṣèlérí 35% inclusion. So kí ló tó wá dé nǹkan tí wọ́n ó tẹ̀ tó nígbà tí wọ́n náà làwọn èèyàn ti ń pè fún bàbá yẹn náà dẹ̀ ti ṣe kí
Bàbá wa Ọbásanjọ́ ńgbà tó wà ń bẹ̀, àwọn obìnrin bàbá wa Ọbásanjọ́ ṣiṣẹ́ ta papọ̀ dáadáa. Goodluck Jonathan náà ó gbìyànjú títí ẹ̀, ṣùgbọ́n ní sáà àtijọba ti ààrẹ Muhammadu Buhari, obìnrin ṣẹ́ẹ̀rí tẹ́ bá bóyá náà pé márùn-ún kábínẹ̀tì bàbá Ìyẹn ní mínísítà ni mo sọ o.
Tẹ́ bá máa fi ka ọkùnrin 100, ẹ̀rọbìnrin márùn tẹ́ bá ka ọkùnrin 100.
Ẹ̀ náà mo sọ ní nínú ministers wọn ṣe tá à ń sọ ní pé ẹ̀fọ́ obìnrin náà ní ààyè, obìnrin alọ́gbọ́n anímọ̀ ní sùúrù náà kẹ́tẹ̀ sọ pé kiri kí ṣe tá bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí lórí lélẹ̀ Wọ́n ó ní obìnrin lọ́gbọ́n, onímọ̀ olóye láti tó ìlú ká dẹ́kun ẹlẹ́yàmẹ̀yà láàrin ọmọ wa.
Bẹ́ẹ̀, kìdẹ̀ tún ṣe níyẹn náà. Sọ̀rọ̀ yìí lórí lélẹ̀.
Ẹ̀ tá bá tún wọ̀ náà, àwọn nǹkan mìíràn tó ṣẹlẹ̀ nínú pé òṣèlú PDP ti Ẹ̀bọ̀nyì lọ́hùn, Àwọn PDP ti ní kí gómìnà wọn àti gbákejì ẹ̀ ìpè kan lọ Kán kẹ́rù kan máa lọ nítorí wọ́n kúrò nínú ẹgbẹ́ PDP lọ sí APC.
Kó kẹ́rù ẹ̀. Kán máa lọ. Kì í jẹ́ ṣe pé kán lọ rọ́ọ̀kún nílé, kán kẹ́rù kán dígbà di agbọ̀n wọn.
Kán kẹ́rù kan máa lọ kán máa lọ.
À kì í ṣe pé bóyá ẹgbẹ́ gan ló sack wọn, ilé ẹjọ́ ló sack wọn.
Ilé àwọn náà gbẹ́jọ́ lọ ilé ẹjọ́.
Lọ́ gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́ dẹ̀ ti sack wọn.
Wọ́n sack wọn, ṣùgbọ́n tá a bá ní ká wò náà, kì í ṣe tá a fẹ́ pé kì í ṣe nǹkan tá a fẹ́ sọ lélẹ̀, ṣùgbọ́n jẹ́ ká rántí kinní kan.
Àti 17 bíi commissioners.
Wọ́n ní gẹ́gẹ́ bí nǹkan táwọn PDP sọ, wọ́n ní ìbò tó gbé wọn di gómìnà PDP ni.
Lórí nínú ẹgbẹ́ àwọn ni.
Nígbà tí wọ́n sọ pé àwọn ò ṣe PDP mọ́, àwọn lọ APC, àti gómìnà àti gbákejì kan kẹ́rù kan máa lọ. Àwọn wá ti forúkọ ṣọwọ́ sí àjọ INEC wípé ẹni táwọn fẹ́ kó ó wà ń bẹ̀ lélẹ̀.
INEC.
Tí wọ́n bá ní kán lọ táwọn dẹ̀ mọ́ ẹni táwọn fi síbẹ̀, ọ̀nà míì ni pé kán dìbò míì. Ẹgbẹ́ máa gbàgbé, lórílẹ̀‐èdè Nàìjíríà, kì í ṣe ìgbà àkọ́kọ́ lélẹ̀. Tẹ́ bá gbàgbé, nígbà ayé Goodluck Jonathan, gbà tí APC tó ń gbòde kan, kí náà ṣe? Wọ́n láwọn ní PDP àti gómìnà àti commissioners,
Gómìnà àti senators, bẹ́ẹ̀ ni.
senators àti House of Representative members, gbogbo wọn ní PDP, gbogbo náà yà lọ sínú APC. Ṣé wọ́n sack wọn? Ẹ̀yẹ máa dé o. Ẹnígbà kan náà, nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ ìṣèjọba ilé yìí náà, nígbà bàbá Musiliu Ọbaníkòró, ọ̀tọ̀lẹ́gbẹ́ tó bá dé House of Assembly, national senator ló bá tó fi di senator.
Nígbà tó yá dẹ̀ ti yà kúrò ńbẹ̀.
Ó yà kúrò ńbẹ̀ lọ síbò ní ìpínlẹ̀ Ondo. Ṣé Sunshine City rẹ̀ ń pè?
Sunshine ni, the Sunshine State.
Mímí kó ìrókò, ẹgbẹ́ kan ló bá di gómìnà, nígbà tó ó yà kúrò ńbẹ̀.
Ó yà kúrò ńbẹ̀.
Àti ráwọn eléyìí lọ tó ti ṣẹlẹ̀ káàkiri.
Ẹ wọ́n wò pé ó ti ń dojoojúmọ́ ní ó ti fẹ́ máa lemọ́lemọ́, ibì kan náà, èèyàn kan náà ló máa fi ṣe scapegoat.
Kò lè, mi ò rò pé lè àwọn oníkan tá a fẹ́ sọ lórí ẹ̀.
Lè máa fi lè ṣe bẹ́ẹ̀ lè máa fi ṣàpẹẹrẹ fáwọn tó kù.
Ṣùgbọ́n ó yẹ kán padà sínú ìlànà òfin, torí tá ń sọ ẹ́ kò sínú ìlànà òfin. Tá a bá fẹ́ dúró, kò sínú ìlànà òfin ipe tó bá ti ṣe kinní kan báyìí, àwọn tó kúrò ń bẹ̀, wọ́n tẹ̀ tó ìlànà kékeré tó wà ń bẹ̀ tó fẹ́ fara pẹ́ nínú ìlànà òfin ni pé o lè kúrò nínú ẹgbẹ́ òṣèlú tó wà tó bá rí pé kò sí àlàáfíà nínú ẹgbẹ́ òṣèlú yẹn.
Wá ti kúrò nínú ẹgbẹ́ kan tó bọ́ síbòmíì. Àlàáfíà ń bẹ.
Ẹ jẹ́ ká lè lágbára, tá a bá padà dé, ká lọ wo nǹkan tá a ní fún wa fún ìkíni ti International Women's Day. Ẹ má yí kúrò ń bẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá a bọ̀. Ọjọ́ kẹjọ oṣù kejì jẹ́ ọjọ́ tí àjọ àgbáyé yà sọ́tọ̀ láti ṣe ayẹyẹ fún àwọn obìnrin. Eléyìí ni láti ṣe ìlanilọ́yẹ̀, ìpolongo láti fòpin sí ẹlẹ́yàmẹ̀yà láàrin ọkùnrin àti obìnrin, ìlanilọ́yẹ̀ láti rí dájú pé àparò kan kò ga jù kan lọ nínú iṣẹ́ ṣíṣe, ìdíje du ipò tàbí láti jẹ́ adarí.
Ǹjẹ́ ó wu ìwọ láti máa gbé ní agbègbè, ìlú tàbí orílẹ̀-èdè tí òye ti wà wípé kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí ìnàkí ò ṣe?
Ǹjẹ́ ìwọ tiẹ̀ ní àfojúsùn irú ìgbé ayé níbi tí àparò kan kò ti ga ju ìkan lọ bí?
Àbí ìwọ ò tiẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe láti ní àwùjọ níbi tí takọtabo ti ní ẹ̀tọ́ kan náà lábẹ́ òfin?
Ó ṣeé ṣe o, tí èmi àtìrẹ gẹ́gẹ́ bí obìnrin bá lè dìde gírí láti dí àlàfo tó wà láàrin ọkùnrin àti obìnrin ní gbogbo ọ̀nà.
Láti wà ní ipò aṣáájú tàbí ipò mìíràn tó bá ìgbà mu.
Nítorí obìnrin ní ọgbọ́n.
Láti díje dupò, jẹ́ aláṣẹ tàbí apàṣẹ.
Obìnrin ní ìmọ̀, obìnrin ní òye, ó sì tún ní làákàyè pẹ̀lú láti tò ìlú àti orílẹ̀-èdè.
Láìsí húrùnhúrùn wípé obìnrin ni kò lè débẹ̀, obìnrin ni kò lè jẹ́ olórí wa, obìnrin ni kò lè jẹ́ aṣáájú wa.
Dìde kí o gbé àgbédínà kúrò lójú ọ̀nà àti dé ipò tó tọ́ sí ọ gẹ́gẹ́ bí obìnrin.
Nítorí pé láìsí obìnrin kò sí ìlú, láti lè ṣe Kaftan TV Yorùbá, à ń kí àwa obìnrin wípé a kú àyájọ́ àwa obìnrin lágbàáyé.
Wọ́n nílé báyìí láti ń kẹ́sọ̀ ròde. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Rivers. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Wọ́n ní pé ọwọ́ òfin ba ọlọ́pàá tó fi ọ̀nà àìtọ́ gba 4,200 náírà lọ́wọ́ akẹ́kọ̀ọ́ fásitì ìpínlẹ̀ Rivers, ₦204,000 lọ́wọ́ akẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ tírú àwọn ìròyìn báyìí ti máa ń jáde, tábà gbàgbé, ó ti pẹ́. Ní ó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn pé ní ọjọ́ 4 oṣù kẹta tá a wà yìí, òun náà ní akẹ́kọ̀ọ́ yẹn tí orúkọ ẹ̀ ń jẹ́ Kingsley Dike ló sọ wípé òun àti ìkejì ẹ̀, so wọ́n jọ ń bọ̀, then wọ́n wá wọ mọ́tò, àwọn mọ́tò tẹ̀ka àti ìgbàlódé, àwọn mọ́tò ìgbàlódé, ká má dárúkọ wọn torí wọn sanwó ìpolówó.
Àwọn
So wọ́n wọ̀ ọ́ níbi aago 10 alẹ́ ló wá bọ́ sí níbi tó ti ń lọ ní ojú ọ̀nà Ẹ̀gbẹ́ Road, Ògbógóró Ẹ̀gbẹ́lú Road ní ìpínlẹ̀ Rivers náà ni wọ́n sọ wípé àwọn ní Ìkwèrè Local Government ni wọ́n sọ pé àwọn ọlọ́pàá yìí dá wọn dúró. Nígbà tó ń dẹ̀ dá wọn dúró, wọ́n ní kí gbogbo wọn bọ́lẹ̀. Ìgbà tó ń bọ́lẹ̀, wọ́n ní wọ́n gba fóònù wọn, wọ́n ní kán unlock ẹ̀, wọ́n yẹ gbogbo ẹ̀ wò, wọn ò rí nǹkan tó jẹ mọ́ ti ọ̀daràn. Wọ́n yẹ báàgì wò, wọn ò rí nǹkan tó jẹ́ ti ọ̀daràn. The next thing tẹ́lẹ̀ tí yẹ gbogbo ẹ̀ wò, ẹ rí i pé kò sí nǹkan kan tó jẹ mọ́ tẹ̀rù òfin níbẹ̀.
Máa lọ ló dẹ̀ kù.
Máa lọ lókù. Ó ní next thing, wọ́n kàn ní kí àwọn wọnú mọ́tò wọn, bọ́dẹ̀ ṣe wà, wọ́n lọ sí police station wọn nìyẹn. Nígbà tó débẹ̀ lọ́wọ́ fún wọn níwèé pé yá máa kọ statement pé ẹ oníjìbìtì orí ayélujára ní íńtánẹ́ẹ̀tì, yahoo yahoo ní ẹ, oníjìbìtì ayélujára.
Yahoo,
Ó ní wọ́n dẹ̀ ti kọ́kọ́ na àwọn bí ẹni lu bàrà.
Ó kọ́kọ́ pé bóyá ńgbà tó bẹ̀rẹ̀ pé kí máa kọ́ kí ni.
Máa kọ kí So ó ní wọ́n fún nígbà Wọ́n lù wọ́n, wọ́n lu ìkejì ẹ̀ náà ni wọ́n wá sọ wípé kó nǹkan.
Wọ́n bá fún nígbàjọ lójì mẹ́ta.
Ó nígbà tí òun wá kọ́, wọ́n wá ní pé kóun fún wọn ní owó. Òun wá ní kò sówó kan ní ọwọ́ òun, pé owó tó dẹ̀ wà ní ọwọ́ àwọn, ó jẹ́ owó tóun fẹ́ fi san school, ₦150,000, àti pé kò sí lọ́wọ́ òun, ọ̀dọ̀ ìyá òun ló wà. Ó ní bó ṣe gbé fóònù fóun náà bí kóun pe ìyá òun nílé. Abiyamọ wo dẹ̀ ni ó máa gbọ́ irú nǹkan báyẹn? So ó ní bóun ṣe wá, bóun náà ṣe ṣàlàyé fún ìyá, bí ìyá òun ṣe bẹ̀rẹ̀ sí ní sunkún nìyẹn. The next thing, ìyá yẹn ló send owó yẹn out of ìtara tí ìyá ní gẹ́gẹ́ bí abiyamọ. Ìyá yẹn kí ó dẹ̀ send 150,000 tó yẹ kọ́mọ yẹn fi sanwó iléèwé. Ó ní àkọ́kọ́, ọlọ́pàá kan ó kọ account number fóun, ló ní pé kóun direct owó yẹn sínú account number. Àmọ́ kó tó direct owó yẹn sínú account number yẹn, ó ní kejì òun náà tó ń nà yẹn náà bẹ́ẹ̀ ní ìlú bàrà, wọ́n ní kí ẹ náà pe àwọn mọ̀lẹ́bí tẹ̀ náà kó send owó yẹn náà. Wọ́n send owó sí i, ó send sí account bọ̀bọ́ yẹn. Wọ́n wá da gbogbo owó yẹn pọ̀, ó wá jẹ́ ₦204,000. So wọ́n wá send sínú account tí àwọn ọlọ́pàá fún wọn pé kíní. So ní wọ́n sọ wọ́n sínú àtìmọ́lé ní ọjọ́ yẹn on the 4th. So gbà tó máa fi di 8:30 ní òwúrọ̀ ọjọ́ kejì, on the 5th March, wọ́n fi wọ́n sílẹ̀ bí kan máa lọ. Òun ni bọ̀bọ́ yẹn wá sunkún lọ bá àwọn ẹgbẹ́ kan tó ń jẹ́ Center for Basic Rights Protection and Accountability Campaign. So àwọn yẹn ló wá gbé ẹjọ́ lọ bá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, Friday Eboka. So wọ́n wá ṣàlàyé fún wọn bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Thank God pé àwọn akẹ́kọ̀ọ́ yẹn lọ fẹjọ́ sùn àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. A ti máa ń rí i pé ó ti máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn akẹ́kọ̀ọ́ bá lọ fẹjọ́ sùn ní police station, wọ́n tún máa mú wọn lẹ̀ ní ọ̀kan tún yí irọ́ kan ọpọlọ. Ẹ̀kọ́ kan nìyẹn jẹ́ fún ẹ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ kan tẹ̀mí tẹ̀ tún rí yẹn ni. So èyí tó yẹ kí ọmọ yẹn kó tún lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá mi láti lọ gbàjẹ́ pé ara kan náà ni wọ́n. The next thing, ó lọ sọ́dọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, Center for Basic Rights Protection and Accountability Campaign. Àwọn yẹn ló wá gbẹ́jọ́ lọ bá kọmíṣánná ọlọ́pàá yẹn pé báyìí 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 lọ́rọ̀ ṣe jẹ́, bí ṣu ṣe bá ṣe pa, bí ọ̀bẹ ṣe bù òun lélẹ̀. So kọmíṣánná ọlọ́pàá yẹn ló wá ní kíá kí wọ́n lọ fọwọ́ òfin mú àwọn ọlọ́pàá mẹ́rẹ̀ẹ̀rin tí ajẹ́rìí àbàjẹ́ yẹn ṣe mọ́ lórí, kí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀. Àmọ́ akẹ́kọ̀ọ́ yẹn jẹ́ ọmọ Ignatius Ajurunwa University tó wà ní Port Harcourt.
Private university ni.
So nǹkan táwọn ń bẹ̀bẹ̀ ni wípé kì í ṣe pé kí wọ́n kọ̀ wá sọ pé kọ́kọ́ lọ ṣe ìwádìí nìkan.
A fẹ́ gbọ́ ibi tán bá
A fẹ́ gbọ́ ibi tán bá ọ̀rọ̀ yẹn
yàtí a ti ẹ̀ máa gbọ́ ilé. Ìdí ni pé àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́
ti wà involved nínú ẹ̀, torí kò ń ṣe ní kò ń ṣàná tí ìwé ti máa ń ṣẹlẹ̀. Ẹ fi ọwọ́ òfin mú ènìyàn lọ́nà àìtọ́, pàtàkì jùlọ akẹ́kọ̀ọ́. Ẹ wá mọ̀ ṣẹlẹ̀, tí wọ́n bá ti rí akẹ́kọ̀ọ́ tó bá ti pọn school bag, wàhálà ni.
Akẹ́kọ̀ọ́ nìkan kọ́.
Wọ́n ti believe pé laptop tó wà nínú báàgì yẹn.
Mo ti sọ lórí ètò kan rí Pé jìbìtì tó fi ṣe. Mo ti sọ lórí ètò kan rí wípé mo wà nù kẹ̀kẹ́ NAPEP, àárín ni mo wà. Àwọn ọkùnrin méjì jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Ẹni tó wà márùwá wà wájú, NAPEP wà wájú, ẹ̀kan náà jókòó tì. Ọmọ tó jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́, irun orí wọn ò sì jẹ́ kó ta kókó, kò fi irun, kò fi nǹkan kan sétí. Ìkan wọ àǹkárá bíi tíyìn náà ni, ṣọ́rọ́ bùbá àti ṣòkòtò. Ìkejì wọ T-shirt àti àárín ohun ṣáwà ṣe àpé ńgbà tí inner light park, inner light márúwá, inner light lọ́sàn-án gangan.
Lọ́sàn-án gangan.
Náà bá kún ọ̀bọ láàárọ̀ àárọ̀ ni. Ó dà pé mò ń lọ bí iṣẹ́ jọ́ ẹ̀ náà ni. Wọ́n bá kún ọ̀bọ ìsìn bọ́lẹ̀ náà mọ́tò nínú NAPEP. Wọn jẹ́ nígbà tí mo rí pọ́ńdì lé pé mo bá bẹ̀rẹ̀ sí pariwo, Pé ó máa jẹ́ kí n pẹ́ kí n tó débi iṣẹ́, torí àwa gan gbọ́dọ̀ ṣọ́ra, ó gbọ́dọ̀ sọ pé iṣẹ́ báyìí ló ń ṣe, pé kìnìún kan. Mo sọ lórí ètò ní ìgbà náà, mi wàá mọ̀ bóyá pé lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn ọlọ́pàá gan ti dàgbé sùnmọ̀mí. Iṣẹ́ tó ń ṣe gbé ẹṣẹ́ agbésùmọ̀mí ni wọ́n kidnap wọn ni wọ́n tún nà wọ́n. Ìgbà tó ń sanwó wọ́n ṣẹ̀dá wọn sílẹ̀.
Ẹ tí wàá ní kán tún sanwó Owó tó yẹ káwọn ọmọ fi sanwó school.
Wọ́n ní kó tún máa parọ́ mọ́ra wọn.
Kán tún parọ́ mọ́ra wọn.
Gbogbo oríṣiríṣi. Ṣé ẹ rí, kàńdá wà nù rẹ̀ sí tòótọ́, ṣùgbọ́n ẹnu ń kun àwọn ọlọ́pàá ìjù. Kọ́nà ń jẹ́ kí àṣírí wọn tó tú yìí kó wá tún mú ìjìyà tó tọ́ kó mú dání.
Bàbá wa Ọọ̀ni Ìrìṣà tí Ilé-Ifẹ̀ náà lè ti sọ ọ̀rọ̀ tó jọba yẹn rí pé ọmọ àwọn náà tó jẹ́ obìnrin, ọmọ wọn àgbà náà, kọ̀ǹpútà ẹnjìníà ni lady yẹn, ọmọbìnrin. Ó nígbà kan náà tọmọ yẹn ń travel lọ sí ìlú Àbújá tó jẹ́ wípé báàgì torí pé ó gbé báàgì.
Tọ́mọ ní mọ́tò.
Èmi gan fúnra mi ti bá ń kúrò níbi iṣẹ́ ń gbà mí, mo máa ń gbé laptop mi sínú kiri kó tó pé laptop mi bàjẹ́.
Báàgì. Kò sí nǹkan tí ẹ máa ṣe lórí ẹ̀.
Tó bá mú rẹ̀ náà máa ní pé yahoo ni.
Wọ́n ní yahoo lèèyàn. Kọ́lọ́ ń ṣàánú wa ni. Bóyá àmọ́ṣẹ́, bóyá ọlọ́pàá ọ̀kọ́ṣẹ́ dojú àmì ni. Ìtòrí nígbà tó máa sọ, wọ́n ní pé kí lè rọ́pò operation wọn náà, wọ́n ní the arrest of the operatives of Puff Adder tactical unit of police followed ordered by the state commissioner.
Operation Puff Adder gan
Ṣé ẹni nǹkan tá à ń sọ yìí, àwọn ọlọ́pàá ọlọ́rẹ̀ aráàlú ni wọ́n.
Ọ̀rẹ́ gidi ni wọ́n.
Ṣùgbọ́n tó wà láàrin wọn, ara wọn náà láti rí ìtọ́jú pọ̀ lọ jẹ́jẹ́ lù Amẹ́ríkà báyìí sí.
Ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ gidi aráàlú ni.
Ara wọn náà ni. Nítorí kíni wọ́n ṣagbátẹrù fún àwọn tó ń gbóògùn olóró, àwọn tó ń ṣe yahoo yahoo, nǹkan tí ò yẹ kán ni wọ́n ti ní. Ẹlòmíì tó jẹ́ tó wà níṣẹ́ ọlọ́pàá tó retire as commissioner of police, even kó jẹ́ pé inspector general of police ló fi retire, ilé tó ti rì mọ́lẹ̀, ẹ má béèrè pé bo ló ti rí Tó bá ń gba owó oṣù ẹ̀ lóṣooṣù tí ò ná kọ́bọ̀ nù ẹ̀, kò lè kọ́rù ilé tó kọ́.
tó ti rí.
Bí bákan náà ló ṣe rí pẹ̀lú general àtàmì general, naval o.
Àwọn ilé tó ń kọ́, ẹ máa wò gbogbo property tó ń ní, ohun ìní tó ń ní, ẹ máa wò pé bọ́lá sí lówó.
Wọ́n wá ń sọ tàìsọ, wọn ní pé gbogbo wọn tó ń fẹ́ díje lọ́dún 2023, gbogbo wọn ló yẹ kó kó sẹ́wọ̀n, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Ọbásanjọ́ sọ. Mo wá sọ lórí ètò ìjọba náà pé kì í ṣe àwọn gbogbo wọn tó ti ṣe adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo ló yẹ kó kó sẹ́wọ̀n.
Kọ́kọ́ ogun náà sẹ́wọ̀n.
Àti bàbá tó sọ̀rọ̀ náà, wọn náà lẹ́jọ́ tá ti jẹ́. Ẹ jẹ́ ká lọ sórí ètò tó tẹ̀lé jàre tó fẹ́ dàbí rẹ̀. Wọ́n ní pé kí náà sọ náà lórí bá mi ṣe mà ní o, Olúwa bá mi ṣe tí wọ́n pa ní ìfọnáfọnṣu. Aya Sanwó-Olú sọ wípé ìgbésẹ̀ òfin yóò wà.
Lórí ti ọmọbìnrin yìí, gẹ́gẹ́ bí a ṣe sọ ní ìbẹ̀rẹ̀ ètò yìí pé ó pẹ̀lú ìdí tí ẹlòmíràn ò fi lè ṣe àyájọ́ àwa obìnrin, torí pé gbogbo ọ̀rọ̀ dá lórí ti bá mi ṣe yìí, ó dẹ̀ tún ní ṣe pẹ̀lú gbogbo àwọn gender bills tí wọ́n tún fọwọ́ rọ́ dànù. Kí Ọlọ́run ṣàánú wa. Àyànwọlé bá mi ṣe ní on the 26 February, oṣù kejì, ọjọ́ 16 oṣù kejì ọdún yìí ni ọmọbìnrin náà ń bọ̀ láti ibi iṣẹ́.
Ó lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀.
Eléyìí ò ń ṣe yahoo o. Kò lọ sọ pé ó fẹ́ chill with the big boys, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé ah, chilling with the big boys, pé ó ń tẹ̀lé àwọn ọmọ yahoo yahoo. Ọmọ yìí ò ń ṣe ọmọ burúkú. Ó ń bọ̀ láti ibi iṣẹ́ tó ń sọ pé fashion designer ni láti Chevron. Now ó ń padà lọ sílé lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tí ó máa ń dé sí ọ̀dọ̀ ẹ̀, ló ṣì mọ́tò wọ̀.
Ní Weekend.
Ní weekend ló ṣì mọ́tò wọ̀. Bí a tó bá lọ ní àti Monday ló máa ń dé síbẹ̀ ní weekend ló máa padà bọ̀.
Tó bá di Friday, tó bá di Friday á padà sí Sango àbí ibùnà ló ń gbé?
Padà wá sílé. Ọ̀tà.
Ọ̀tà.
So kọ́lọ́n ń ṣàánú wá síbẹ̀. Ní ọjọ́ 16 oṣù kejì ọdún yìí ló wọ mọ́tò BRT ní Chevron. And ọmọ yẹn, nǹkan tí Ọlọ́run fi bá a ṣe tó fi jẹ́ wípé bó tẹ̀ jẹ́ wípé wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀, ṣùgbọ́n tí ó fi jẹ́ kó rọrùn láti jẹ́ kí àṣírí yẹn tú ni pé ọmọ yẹn náà ti ń fura wípé dàbí pé nǹkan kan ṣẹlẹ̀. Àkọ́kọ́, nínú fídíò tó send sí ọ̀rẹ́ ẹ̀, wọ́n rí wípé gbogbo ẹ̀ ṣókùnkùn ní alẹ́. Ó ní ọmọ yẹn sọ wípé wọn ò gbé mi Bẹ́ẹ̀ ni.
Bí aago 7 ló wọ. Bí aago 7 ló wọ mọ́tò.
Ló Àmọ́ inú mọ́tò tẹ bá rí nínú kíní, ó ṣókùnkùn wọn dẹ̀ ló ní pé wọn ò gbé ẹlòmíì, ìyá arúgbó kan wà lẹ́yìn, àwọn boys kan wà níwájú. Now ọmọ yẹn ti fura bẹ́ẹ̀ nǹkan fẹ́ ṣẹlẹ̀ ló fi send gbogbo fídíò yẹn. Bẹ́ẹ̀ ó wá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé kó jọ kó má sọ fún anybody, ká dín pé wọ́n tiẹ̀ tí wọ́n á mọ̀ nìkan tètè fi tó ìyẹ́ ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ létí, bóyá àwọn èèyàn ti tara bọ àdúrà, wọ́n á ti lọ fọ̀rọ̀ tọlọ́pàá, wọ́n á ti mọ ohun tó bá yẹ kán ṣe. Ó ní kó jọ kó má sọ, kò fẹ́ kó payà bá àwọn mọ̀lẹ́bí ẹ̀. At the end of the day, nígbà tó máa fi di on the 7th of March, ọmọ tó ti jí gbé láti on the 26 lọ́n wá rí òkú ẹ̀ ní Ògógóró community ní
Third Mainland
ní Third Mainland Bridge. Wọ́n ní Carter Bridge ni wọ́n pe bridge ní Ògógóró community ní Lagos Island ni wọ́n ti wá padà rí òkú ẹ̀. Kìdẹ́ ṣe pé wọ́n kọ̀ rí òkú ẹ̀ ṣá, Wọ́n ti fá gbogbo ojú ara ẹ̀. A ti mọ̀ pé àwọn ritualist ni. Bó tilẹ̀ wá jẹ́ wípé ọ̀rọ̀ ti ń lọ nígboro pé ó yẹ kí ìjọba ìpínlẹ̀ Èkó kan ti gbé ìgbésẹ̀ lé lórí, àmọ́ ẹni tó wá jẹ́ aya gómìnà ìpínlẹ̀ Èkó, Dókítà Ìbíjọkẹ́ Sanwó-Olú, nígbà tí wọ́n ń ṣe ìwọ́de ayẹyẹ àyájọ́ àwa obìnrin ní àná, ìyá yẹn náà ti wá sọ wípé ó jẹ́ nǹkan tó ta àwọn abiyamọ ayé lára wípé ọmọ tó níṣẹ́ lọ́wọ́, tó dẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ tó ń fún lóúnjẹ òòjọ́ ni ó pàdé ikú lọ́nà, tó tún wá jẹ́ inú mọ́tò ìjọba tí àwọn èèyàn ti fọkàn tán wípé ààbò tó péye máa wà níbẹ̀, òun ni wọ́n ti gbẹ̀mí ọmọbìnrin yìí náà. Ó wá sọ wípé kí àwọn èèyàn fọkàn balẹ̀ pé gómìnà kò sùn lórí ẹ̀. Ó ní the governor, Mr. Governor is not sleeping on it. Ó ní sọ gómìnà ò sùn lórí ẹ̀, pé ìgbésẹ̀ òfin máa wáyé, ìwádìí tí ń lọ lọ́wọ́. Àwọn tábàdẹ̀ wò ó lẹ́nu lọ́lọ́ yìí náà ni a rí fọ́nrán tí wọ́n fi ọwọ́ òfin mú dẹ́rẹ́bà ọkọ̀ awakọ̀ tó ń sọ bí Mr. Andrew Nice, a máa dárúkọ ẹ̀ lórí ètò. Ó ń sọ pé wọ́n àwọn nígbà táwọn máa fi débi Carter Bridge yẹn, òun ni àwọn agbébọn ni wọ́n attack àwọn. Nígbà tó ń dé attack àwọn, wọ́n ní kó òun stop, àyà òun ń já fún ìbọn àti irin tó wà ní irin ló sọ pé ó ní iron tó wà lọ́wọ́ wọn àti ìbọn, pé wọ́n ní káwọn stop, àyà òun nínú ìjayà yẹn, òun mọ̀ pé wọ́n tiẹ̀ ti wọ́ bá mi ṣe bọ́lẹ̀.
Olóhùn ò dúró.
Ó lóun ò dúró, ó ní òun ò mọ̀ pé wọ́n ti drag ẹ̀ bọ́lẹ̀, pé bàtàn ti sọ pé kíní àyà òun já kíní kan bẹ́ẹ̀.
Ó dáa náà,
Àwọn èèyàn sọ wípé kí wọ́n tẹ máa yẹn nu. And ẹjọ́ ní àná lórí Instagram page Ìyábọ̀ Òjó, ẹni tó bá lọ Instagram page Ìyábọ̀ Òjó, ó léèyàn kan send picture máa yẹn sí òun tó sọ wípé akẹ́kọ̀ọ́ ni. Ó ní man driver yẹn pé ó ti fi ipá bá ẹni tó jẹ́ roommate òun lò papọ̀ rí.
Ẹni sùúrù, lẹ́yìn ìgbà tí gbogbo eléyìí ti jáde, àwọn ìròyìn míì tó tún jáde, mo fẹ́ ká kíyèsí àwọn nǹkan kan. Ṣe ní mọ́tò BRT bus yẹn, ó kàn máa ń ṣe, ó jẹ́ nǹkan tó máa ń dùnyàn, tó ṣèyàn láàánú. Tí a bá gbìyànjú láti bá àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ yẹn sọ̀rọ̀, wọ́n máa ń rò pé bóyá èèyàn wà nǹkan míì látọ̀dọ̀ wọn ni. Kúntà lè fẹ́ ni pé ká láyàn lóye sí i.
Bẹ́ẹ̀ ni, lálọ́yẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ láti máa sọ pé kán ṣe máa lọ lé iṣẹ́ mọ́ ilé iṣẹ́ móhùnmáwòrán lóyìnbó fìtìfìtì, rédíò fìtìfìtì. À ń sọ nípa èdè abínibí kí nǹkan kan kó fi yí àwọn èèyàn. Mo ti ní ìmọ̀lára àwọn nǹkan ìrí, ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ lẹ́nìí. Nǹkan tí mo fẹ́ kí a ṣe àkíyèsí, ká wọ́n pe àkíyèsí wa sí, mo ti gbìyànjú láti bá wọn sọ̀rọ̀ nílé iṣẹ́ Lagos Mo ti létí tèkó ètò wà lóṣòdì.
BRT.
Nọ́mbà tí káàdì tarábìnrin tó jẹ́ corporate kí ni wọ́n tó fún mi, gbogbo nọ́mbà tó wà lórí ẹ̀
Kò sí ọ̀kan tó lọ.
Ẹjọ́ tí wọ́n wá ní èmi ò mọ̀. Mo a fẹ́ lọ bá wọn sọ̀rọ̀, ọgbọ̀n kan báyìí lọ́wọ́ ta fẹ́ wádìí ìkín káàdì wọn tó fi ń ra, tá fi ń wọ mọ́tò. Tẹ bá débẹ̀ lẹ́sẹ̀ mọ̀ pé tẹ bá clock in, tẹ bá clock out, gbogbo owó yín máa jóná tán ni. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, bàbá Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, sọ kinní kan. Ó ní bọ́ọ̀sì, ìròyìn tó jáde, ó ní bọ́ọ̀sì tí ó ṣiṣẹ́ lábì tọmọbìnrin wọ̀ kì í ṣe tán kó wá látò, kì í ṣe tán kó wá látòkè òkun, pé Nàìjíríà náà ti rà, nítorí náà kò sí kámẹ́rà nínú ẹ̀.
Àmọ́ nọ́mbà ẹ̀ gan. Lọ́nà tó kọ́.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa wádìí o. Ọ̀rọ̀ tí bàbá sọ ni ó wà nù ìròyìn, ó ní kò sí kámẹ́rà nínú ẹ̀. Ṣé ẹ fi tó àwọn aráàlú létí tẹ́ ẹ bá ti wọ mọ́tò BRT, kámẹ́rà wà nínú ẹ̀?
Pé èèyàn ò ní kámẹ́rà?
Gbogbo orúkọ bẹ́ẹ̀ la fẹ́ gbìyànjú láti bá àwọn tó ń ṣiṣẹ́ ètò ìjọba sọ̀rọ̀. Irọ́ ni, wọn ò ní bá yín sọ. Kí ni facility tó wà nínú ẹ̀? Wọ́n sọ, wọ́n ní exit wà ń bẹ̀.
Òun náà ni mo fẹ́ sọ nísìn, àná ni mo ṣe rí gbọ́ for the first time.
A máa sọ̀rọ̀ lórí, a máa
Tọ́ni emergency exit, pé tẹ́ bá ti tẹ̀ báyìí, mọ́tò máa stop ni.
Torí mo ti láǹfààní láti lọ Mo ti lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lédè òyìnbó pẹ̀lú ọ̀gá mi kan, pẹ̀lú ọ̀gá iléeṣẹ́ BRT yìí, nígbà tí mò ń ṣe pẹ̀lú iléeṣẹ́ tí mò ń ṣe à ń kóròyìn kan, ìròyìn jọ fún iléeṣẹ́ amóhùnmáwòrán tìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà.
First time mo ṣe gbọ́ lánàá.
Mo ti tẹ̀lé ọ̀gá mi tájọ́ iṣẹ́ pọ̀ gbà ẹ lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú general manager iléeṣẹ́ yìí. Àjọ wọnú bọ́ọ̀sì yìí ni, àjọ káàkiri, ó ń ṣàlàyé gbogbo tó wà nínú bọ́ọ̀sì yẹn.
Kò ṣàlàyé emergency exit kankan fún yín.
Gbogbo ẹ̀ ló sọ, ṣùgbọ́n ó sọ fáwa ní iléeṣẹ́ fìtìfìtì òyìnbó náà ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kí ẹ padà sí ẹsẹ̀ kùkú ká ṣàlàyé fáwọn èèyàn.
Ká fèdè abínibí wa.
Àṣàlàyé wọn ní ṣe é. Nígbà tí wọ́n ṣe yẹn tán, àjọ káàkiri ó sọ gbogbo ẹ̀. Inú mọ́tò yẹn gan, tó bá lóyún, Seat tí wọ́n wà, àwọn tó jẹ́ handicap, seat báyẹn ibi tó máa gbà wọlé ó wà ń bẹ̀ kíní kan.
Lọ́tọ̀.
Nígbà tí gómìnà wa ń ṣẹ̀ṣẹ̀ ń sọ ń sìn wípé ẹ tẹ́ bá ti rí ti ẹ̀yin aráàlú, kí gómìnà tẹ̀ máa sọ BRT bus, ibi tí a ti ń ra ticket, kò ṣeé ṣe kó má ra ticket kan gbé ẹ. Tó bá yẹ pé ò tẹ̀ wá ra ticket ní bus stop wọn, tó ò tí ì rà pé bus stop wọn tó ń ta ticket wà ní bus stop tí wọ́n á tà fún ẹ kó tó di pọ́n gbọ́rọ̀ káàdì jáde, káàdì wà lọ́wọ́ ẹ, bọ́ọ̀sì wá dúró nìyẹn, kò tanná, ó wọnú ẹ̀, ó mọ̀ bóyá exit wà, bóyá kò sí.
Àbí kò sí.
Ó dà bẹ́ẹ̀, ó wá tún ṣe record inú ẹ̀. Èmi náà rí fọ́nrán kíní tó ṣe yẹ o, tó wá sọ̀rọ̀ jẹ́lẹ́jẹ́lẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ṣókùnkùn lọ, ọmọ tó ń sọ̀rọ̀ gan àrórí àrójú ẹ̀.
Driver àárí Akọni kan wo ni driver lọ́ọ̀kan kan kíní kan kò fi tẹ arúgbó tó wà lẹ́yìn, èmi ò mọ̀, ṣùgbọ́n fi ti driver yẹn hàn.
lọ́ọ̀kan.
Nǹkan tó wá jẹ́ kí tó jẹ́ nǹkan tó yẹ kí a pe àkíyèsí ara wa sí dáadáa, ẹ̀ Ọláìdé, ìkíní ni pé driver yìí, ọ̀rọ̀ àkọ́kọ́ tó sọ nìyẹn, ó ní wọ́n wọ bọ́ọ̀lẹ̀, òun ò mọ̀ pé wọ́n wọ bọ́ọ̀lẹ̀.
Ó lóun ò mọ̀ pé wọ́n wọ bọ́ọ̀lẹ̀. Ẹ mọ̀ pé wájú pátápátá lòun wà.
Nígbà tán wá wọ bọ́ọ̀lẹ̀ tán dá dúró, ṣáà yẹn wà nù mọ́tò, àbọ̀dá mọ́tò wọn dúró. Àwọn tó bá sọ̀rọ̀ àkì í ṣọ̀dẹ̀. Wọ́n wà tó wá di pé wọ́n wọ bọ́ọ̀lẹ̀ nìyẹn.
Òun á drive off.
Láti Ológogoro, ṣé kò sí police station kankan
níbẹ̀ tó lè lọ fi ọ̀rọ̀ tó wọlé tí?
Kò tí ẹ̀ ṣeéṣe kán máa wọ bọ́ọ̀lù àwọn Nàìjíríà. Ibi tán bá dé lónìí, tí nǹkan máa ṣẹlẹ̀ lórí ibikíbi, wọ́n ti gbé kámẹ́rà, wọ́n ti ń record.
Ẹ mọ̀ pé alẹ́ ló jẹ́.
Ibà àjálẹ̀.
Alẹ́.
Wọ́n á record àwọn èèyàn wa, wọ́n á record. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún wá ṣe ìgbà tó máa mú tó wá ṣèwádìí on the 20 kí náà gbọ́mọ lọ́bìnrin ti sọnù.
Wọ́n ti gbọ́dọ̀ láti ọdún 26, wọ́n rókù ẹ̀ 20 March 7 wọ́n ṣẹ̀ wá rókù ẹ̀.
Wọ́n wá ní Nígbà tán rí, ó ti kọjá ọ̀sẹ̀ kan, àbọ̀lọ́ bí ọ̀sẹ̀ kan náà ṣẹ̀ wá rí láàárín ìgbà kó tẹ̀ jọjọ́ 2, ibi tán ti mú driver, ẹ mọ ibi tán ti mú, Ogun State tán ti lọ mú.
Kí ló yẹ tó sá lọ tí ò bá mọ ọkọ ń pa ẹ̀?
Ọ̀rọ̀ míì tó tún wá sọ, ó ní pé òun ti ṣe ọmọbìnrin níṣekúṣe, ó ti fipá bá lò pọ̀.
Òun fúnra rẹ̀.
Ó gán fúnra rẹ̀. Ó wà ìyẹn fọ́nrán mi tó jáde, kò ń jágbe mọ́ alẹ́ náà ti record yẹn. Títà àkọ́kọ́, ó wọ T-shirt báyìí, ó jẹ́ ẹnu ẹ̀ tẹ̀ ń dá lẹ́nu ló sọ̀rọ̀ gàmúgàmú. Tẹ́lẹ̀ kejì yẹn báyìí, ó dà pọ̀ wọ́n ti tẹ̀ dáadáa, ṣe ló ń wọlé bíi ẹni tó jọ wọn lù àwọn ọlọ́pàá ò lù.
Wọ́n ti lù ú jẹ. Wọ́n kọ̀ bọ́ aṣọ lára ẹ̀ ni.
Ṣùgbọ́n aṣọ wà lọ́rùn ẹ̀.
Fọ́nrán aláwọ̀kọ́ yẹn lèmi tiẹ̀ rí mi tó ti sọ gọ́tà dọ̀tí ọ̀rọ̀ lẹ́nu.
Wọ́n jágbe wọ́n ṣe wọ́n sọ̀rọ̀ gọ́tà dọ̀tí. Ṣé rí gbogbo àwa táwọn wọ mọ́tò, gómìnà wa sọ pé tí ò bá ti tanná kán mọ́ wọ̀ ó dáa náà. Tá a bá ní kó máa tọ̀pọ̀ tanná, ìwọ tó wọ mọ́tò, ẹjọ́ nítorí Ọlọ́run, kó o ní láti máa record mọ́tò wọ BRT, bóyá káàdì ló fi wọlé, àlè sọ o ò réèyàn kankan nù ẹ̀ ẹ̀ ń kọjá lọ gbogbo ẹ̀. Kò sí BRT ò kí ń kùtà. Àwọn èèyàn máa ń dúró wọ̀ ní gbogbo ìgbà ni ẹ wá ń lọ nìyẹn, kò sí kinní kan.
Àwọn èèyàn máa dúró wọ̀.
Kí ló dé? Kí ló mú ẹ? Ó yẹ kó wọ gan jẹ àádọ́mọbìnrin lẹ́bi, ọmọ kékeré ni, ọmọ
Bẹ́ẹ̀ kí ló fẹ́ ṣe in that situation? Mọ́tò wà lórí motion now.
Ṣé ti window pa ni?
Ṣó fẹ́ fò lórí motion ni?
Kò lè pariwo síta ni.
Kò sí bóyá fẹ́ pariwo in this regard o.
Ọdẹ àwọn ti gbọ́.
Ṣé àwọn mọ́tò wà lórí motion lórí bíríìjì ni o?
Ẹ má jẹ́ àṣàríyànjiyàn. Kó tó dórí bíríìjì ló ti ń record, àbí tó dẹ̀ fi wá gbé lọ, wọn kún lórun, wọn lo nǹkan kan fún un. Ẹ jẹ́ kí gbogbo àdá ọmọ yìí lẹ́bi, tó bá máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀.
Nǹkan tẹ́mi kọ̀ mọ̀ ni wípé tó ṣe òun yẹ káṣírí túbà.
lọ́wọ́ Ọlọ́run fún fídíò Bóyá ìlara fi tètè fún àwọn ẹ̀ pé ah, ọmọ ìsọ nǹkan báyìí báyìí, wọn rí njọ́ yẹn, wọn rí njọ́ kejì, njọ́ yẹn náà ti ń wá.
Lọ́ ti ń wà.
Náà ti ń wá, kí jọ́ kejì àbí jọ́ kẹta ó ti
Bóyá tó bá jẹ́ pé gbogbo ìlàlọ́yẹ̀ tó ṣẹ̀ wá ń ṣe wípé emergency exit kan tẹ́ bá ti tẹ̀, èmi fúnra mi mo mọ̀ pé though I've not, ẹ bí a kì í sọ ìbẹ́ má bínú, I've never been a fan of BRT. Ẹ má bínú, I've never been a fan.
Mo tiẹ̀ ní kárí wọn, káàdì wọn gan.
I've never been a fan of BRT. Èmi ò but ẹ mo mọ̀ bẹ́ẹ̀ bí ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì tí mo wọ BRT, mo lè máa emergency exit yẹn, but èmi kàn wo ni, èmi fúnra mi ò mọ̀ bóyá màá tẹ nǹkan bí àbí mi. Gbà tí ọmọ yìí ṣe àní àná ni mo ṣe ń gbọ́ for the first time pé emergency exit yẹn, tẹ bá tẹ, mọ́tò máa stop. Tó bá yẹ pé ìlàlọ́yẹ̀ yẹn ti wà lẹ̀ tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ ìjọba ni, mo mọ̀ pé ó ṣeé ṣe kọ́ ọmọbìnrin yẹn kó rù dá.
Bíjọba ò tiẹ̀ ṣe kó jẹ́ àwọn tó bá tẹ̀ emergency.
Iléeṣẹ́ BRT fúnra wọn bẹ́ẹ̀ ní iléeṣẹ́ BRT.
Tó bá tẹ̀ emergency exit yẹn, ṣó máa fò jáde nínú mọ́tò?
Wọ́n ní mọ́tò, wọ́n ní tó bá tẹ emergency exit yẹn pé mọ́tò máa stop.
mọ́tò máa dúró.
Ẹ̀hẹ́, wọ́n ní brake táyà pé máa stop.
Ó máa dúró.
But kí ló dé tí irú ìlàlọ́yẹ̀ báyìí tí ò wáyé tẹ́lẹ̀ before kan tó ṣó dìgbà tí àwọn èèyàn bá ń kú kán tó mọ̀ pé yẹ kó máa ṣe nǹkan.
Tó bá dúró, Ó dìgbà tí nǹkan bá burúkú bá ṣẹlẹ̀ ká tó mọ̀ pa máa pariwo síta. Ẹ̀yin ará lé, ojú wo èwo lẹ́yìn fi wò ó nǹkan tó ṣẹlẹ̀? Ẹ bá mi ṣayé àmì Olúwa bá mi ṣe.
Olúwa bá mi ṣe.
Olúwa bá mi ṣe, orúkọ tó dùn tó dára.
Àyànwọlé.
Àmọ́ ìdí á ní èèyàn máa ń ronú kó tó sọmọ lórúkọ ni. Ìyá àti bàbá ẹ̀ náà mọ ìdí tá fi sọ orúkọ ẹ̀, Olúwa bá mi ṣe.
Wọ́n dẹ̀ pa ọmọ yìí ní ìfọnáfọ́nṣu.
Irú ọ̀rọ̀ nígbà yẹn náà káwọn ẹ̀mọ́ máa bò mọ́lẹ̀?
Àwọn wo ni ó yẹ kí adálẹ́bi àdẹ́nikẹ́ni lẹ́bi gbọ́n tó ṣẹlẹ̀ yìí, ẹbí ta ni? Ṣé a fẹ́ sọ pé ọmọbìnrin yóò kò gbọ́n tó ni? Àbá fẹ́ sọ pé ìjọba ò bìkítà nípa nǹkan tó ń gbé kalẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ ìgbésẹ̀ tó yẹ kéèyàn gbé? Kì í ṣe ọ̀rọ̀ náà nìkan lèèyàn fi ń sá jáde nínú mọ́tò, kì í ṣe ọ̀rọ̀ náà nìkan, gbogbo ààbò pátápátá tó ní ṣe pẹ̀lú security la fi ń sá jáde nínú mọ́tò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ìjọba wa, ẹ tiẹ̀ máa ní ìtara. Kì í ṣe gbogbo ìgbà tó lóròyìn bá wa bá yín ló ń béèrè pé òun fẹ́ gba nǹkan kan. Wọ́n béèrè láti fi tó àwọn aráalé létí ohunkóhun tẹ́ ẹ bá ń ṣe ni, kó lè mọ̀ pé tí ìgbésẹ̀ tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ìgbésẹ̀ báyìí ló yẹ ká gbé. Gbogbo ẹ̀kọ́ ló dá lórí ọ̀rọ̀ owó. Àìtàbálẹ̀ a lè má dárúkọ yín, ṣùgbọ́n ẹ tiẹ̀ bá wa sọ̀rọ̀ gbogbo àtàbá ti wá bá yín fún nǹkan kan. Àníri jù báyìí ní abala eléyìí.
Ká dẹ̀ má fi yẹn ká tó kúrò ńbẹ̀, ká jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé ẹni tí wọ́n bá ti fi ẹ̀sùn ìfipábálòpọ̀ tó bá ìfipábánilòpọ̀ tó bá ti fi kàn án tẹ́lẹ̀, Kò bá whoever tó bá jẹ́, kí wọ́n má release ẹ̀ on bail, kán jẹ́ kó ẹni yẹn pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ títí tí gbogbo investigation.
Ẹ̀sùn lè tiẹ̀ pọ̀.
Bẹ́ẹ̀ ni, títí gbogbo investigation. Tábà lọ́wọ́ péjì Ìyábọ̀ Òjó, nǹkan tí wọ́n máa ń hámà nìyẹn. Ó nígbà tó ń hámà àti ọ̀rọ̀ ilé tó ṣẹlẹ̀ lórí tèèyàn kan nígbà yẹn, ó ní gbogbo èèyàn, àwọn aráàlú kan kẹnu bòun, wọn lóun ò dẹ̀yàn ṣe. Now driver yìí nísìn, rapist ni wọ́n pè é.
Tí ẹ ní sùúrù, ní sùúrù. Báwo lèèyàn tó jẹ́ pé Onítọ́ túmọ̀ sí pé àní àkọsílẹ̀ fẹ́yàn kankan.
Ó wá ń parọ́.
Ìbá rẹ̀ fẹ́ pé tó ti fipá báyàn lò pọ̀.
Ó jẹ́ driver BRT.
Ó wá jẹ́ driver BRT.
Ṣé wọn kì í ṣe background check tó bá àwọn èèyàn ṣiṣẹ́ ni?
Ó dájúdájú pé Bẹ́ẹ̀ ni, dájúdájú, ó dájú pé irú èèyàn bẹ́ẹ̀ tó máa nípa lọ lu ọmọ yìí fún nǹkan kan ni.
Wọ́n jọ máa pín owó ẹ̀ ni, wọ́n jọ ṣe jọ máa pín owó ẹ̀.
Wọ́n lò ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa ẹ̀, lọ gbé ọmọ yìí tà ní. Tó bá Ọlọ́run àti ẹ̀dúpẹ́ tí ì ṣe pé ó kó gbogbo èrò sínú mọ́tò BRT.
Kán wá rù wọ́n lọ.
Pẹ̀lú tó ń sọ fún wa sí pé èyí tán ń lò yẹn kò ní kámẹ́rà.
Kò ní kámẹ́rà.
Èyí tán bá ti tanná sínú ẹ̀. Tó bá náà tanná ńkọ́?
Àdúrà ẹ̀mí tí ò bá lọ.
Tán bá tanná ńkọ́?
Àdúrà ẹ̀mí tí ò bá kọ́ lọ.
Wọ́n bá kó gbogbo èèyàn sínú mọ́tò bẹ́ẹ̀, wọ́n bá fi nǹkan sínú mọ́tò, wọ́n bá sùn lọ, wọ́n bá ru gbogbo wọn lọ. BRT tán.
Wọ́n á lọ fọ́jú ara wọn.
Ìjọba, ẹ pakítì mọ́ra bí pakítì mọ́jà là ń sọ ni. Ẹ jẹ́ káràlú mọ nǹkan tí ẹ ṣe, kó jẹ́ pé nǹkan tẹ́ ẹ ṣe tó bá yẹ nǹkan tó dáa ni, ẹ tàn mọ́lẹ̀ sí i, káràlú lè tún ní lọ́gọ̀ ẹnu pé ọpẹ́lọpẹ́ nǹkan báyìí tẹ́ ẹ sọ fún wa nígbà báyìí la fi rọ́nà àbáyọ. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ààbò wa.
Ká dẹ̀ má gbàgbé o lórí tàwọn bill tí wọ́n fọwọ́ dànù, torí níbi rally yẹn náà ni gómìnà sọ. So ọ̀rẹ́ pé ààrẹ ní àná tó jẹ́ àyájọ́ ọjọ́ àwa obìnrin lágbàáyé, so àwọn House of Assembly wọ́n sọ pé wọ́n máa revisit ẹ̀.
Wọ́n náà máa tún revisit ẹ̀. Wọ́n máa revisit ẹ̀. Láwọn nǹkan tí ẹ ti sọ.
Àwọn ilé tó jẹ́ the main
Kókó gbogbo ẹ̀ náà máa ṣe, wọ́n ti náà máa revisit ẹ̀, má jẹ́ ká má jẹ́ tẹpẹlẹ wọn jù bẹ́ẹ̀ lọ.
Àmì o. Àmì.
Wọ́n náà máa revisit ẹ̀ nígbà tí mo tiẹ̀ rí.
Torí àwọn ilé tó fẹ́ revisit Àwọn ilé tó fẹ́ revisit èyí tó jẹ́ kókó ratify decision yẹn kò sí mbẹ̀.
Mo ní power of women. Ṣe bá máa rí.
So kàn include ẹ̀.
Ọ̀dà, a máa rí gbogbo ẹ̀, má jẹ́ àfàgùn, a máa rí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká délé agbára tó bá padà dé ẹ̀ tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí nǹkan kékeré náà ni à ń bọ̀.
Kó tó dìgbà yẹn tí Ìgbòho ṣì wà ń bẹ̀ o.
Gbogbo wa lana kọ́ láti kólù, láti kó dùndún, láti ń jó pé jàgínní jàgínní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ti kíni àtijọ́ lọ sí ìlú Benin níbi tí Sunday Igboho tí wọ́n ti mọ́. Ó ti tọ́jọ́ mélòó báyìí sìn? 231 Wọ́n wá sọ fún wa pé ìdí tán fi tú bàbá yìí lẹ̀ tó lọ́pọ̀lọpọ̀ tí ìrìnlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
31 days, yes. Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí pàtàkì tán fi túlẹ̀?
Well, ká má ti jò, ká má ti yọ̀ pé wọ́n ti jọ ká má ti jò, because gẹ́gẹ́ bí Ọlájẹ́ngbèsì tó jẹ́ lọ́ọ̀yà nígbà yín Nàìjíríà tí wọ́n sọ pé Ìgbòho will soon be released, tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní dunnú, kó tó wá dé pé àtúndì pé wọ́n tún fi sátìmọ́lé nínú ní orílẹ̀-èdè Benin. Nísìnyí, ẹni tó jẹ́ Yomi Aliu tó jẹ́ lọ́ọ̀yà ẹ̀ ní ìlú Benin ti sọ wípé ìdí pàtàkì tí wọ́n fi fi Ìgbòho sílẹ̀ ní ọjọ́ Ajé ni wípé kì í ṣe pé wọ́n tú u lẹ̀ o, wọ́n filẹ̀ pé kó lọ tọ́jú ara ẹ̀ ní ilé ìwòsàn. Kò dẹ̀ tún ṣe ní ilé ìwòsàn kan níta o, ilé ìwòsàn ní orílẹ̀-èdè Benin ń bẹ̀ náà ni ó ti pẹ́ náà tí ń sọ wípé ó ní àwọn àìsàn kan lára tó nílò ìtọ́jú. Nísìnyí wọ́n ti wá sọ wípé wọ́n ti filẹ̀ kó lọ tọ́jú ara ẹ̀, àti wípé lẹ́yìn tó bá tọ́jú ara ẹ̀ tán, bóyá wọ́n tún máa dá bàbá padà ní àtìmọ̀. Kọ́lọ́ ṣàánú wa, torí láti July 19th ni wọ́n ti mú lọ́dún tó kọjá, wọ́n ti mú nígbà ní ojú ọ̀nà ìgbà tó máa tìyàwó ẹ̀ rọ́pò fẹ́ lọ sí Germany. Wọ́n dẹ̀ ti fi sí àtìmọ́lé ní ìlú Benin láti July 19 gbà yẹn. So àtìgbà náà ló dẹ̀ ti wà ń bẹ̀, so ó ti lò 231 days nínú àtìmọ́lé lórílẹ̀‐èdè Benin. Àmọ́ ní ọjọ́ Monday, ọjọ́ Ajé, Yìí ni wọ́n tú sílẹ̀ pé ara Òjòjò ń ṣe ara o.
Wọ́n á lọ tọ́jú ara ẹ̀. Wọ́n dẹ̀ máa bá mójútó. Ibẹ̀ náà láti máa bá mójútó, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà.
Ibẹ̀ náà ni. So kì í ṣe pé bóyá wọ́n túlẹ̀ ká má ì tí ì rò bóyá Tí ìyọ̀ǹda ó sì wà ń bẹ̀.
Wọ́n yọ̀ǹdẹ̀, ó sì wà ń bẹ̀. A tún máa padà sórí ti ọ̀rọ̀ àjọyọ̀ àwa obìnrin, nítorí iṣẹ́ rí gbogbo nǹkan tá à ń sọ yìí, òbí ni wá, sister ni wá, àbí ẹ̀gbọ́n ni wá lóbìnrin.
Ẹ̀gbọ́n ni wá, àbúrò ni wá, ọmọ ni wá, aya ni wá, ìyàwó ni wá, ìyá ìyàwó ni wá, ìyàwó ọmọ ni wá, ìyá ọkọ ni wá.
Aṣáà ṣe gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, Gbogbo ayé ń gbìyànjú láti rí i pé a ṣe àjọyọ̀. Àjọyọ̀ ẹ̀ táwa ń ṣe àjọyọ̀ lé lórí, ṣe hàn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yóò dàbí ìka wa ẹni tí ò dọ́gba. Èmi dẹ̀ máa ṣàwàdà gan pé tán bá ní fingers are not equal, mine will not be the shortest.
Mine won't be the shortest too.
Ẹ ṣùgbọ́n a tún sọ pé kíní kan, àparò kan kò ga jù kan lọ.
Àbí tó bá gorí ebè.
Àbí tó bá gorí ebè, gẹ́gẹ́ bí ìpolongo tí a ti fi hàn yín lórí ètò Ká Sálàyé àti lórí Kaftan TV.
Àti gẹ́gẹ́ bí àkòrí pàtàkì àyájọ́ àwọn ìdọ́gba.
àkòrí pàtàkì wa Kò sí ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yà pé ẹlẹ́yàmẹ̀yà yìí náà ni pé ká má rò pé ẹni tó jẹ́ dókítà nìkan là á ṣayẹyẹ fún, ẹni tó jẹ́ agbẹjọ́rò la máa ṣayẹyẹ fún, àwọn olùkọ́ nìkan la máa ṣayẹyẹ fún. Gbogbo obìnrin pátápátá ní gbogbo iṣẹ́ tẹ́ bá yàn láàyò wọn la fẹ́ ṣe ayẹyẹ fún. Ilé ló mú kí lè jẹ́ Kaftan TV kó tẹkọ̀ létí la bá ní pé iṣẹ́ kan tí ò wọ́pọ̀ rárá rárá.
Ó dẹ̀ ó ti ń wọ́pọ̀ báyìí o.
Kò nígbà kan rí.
Nígbà kan rí nìyẹn, nísìnyí ó ti ń wọ́pọ̀ báyìí.
Kò wọ́pọ̀. Àwọn obìnrin tó ń ṣiṣẹ́ ọkùnrin, irúṣẹ́ wo ni iṣẹ́ tọkùnrin yìí? Kí mi sọ ń pa dókítà àbí nọ́ọ̀sì, mi sọ ń pa àwọn yẹn, àwọn tó ń wa kẹ̀kẹ́ napep.
Kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta.
Yà, auto-rickshaw tó ń wà, àwọn là ń sọ. Ibẹ̀ ní Kaftan TV tẹkọ̀ létí tán lọ ṣe, wọ́n lọ fọ̀rọ̀ wá wọn lẹ́nu pé iṣẹ́ tẹ̀ ń ṣe, báwo lẹ ṣe rí sí?
A ṣe máa ṣe àwọn ní kórópè náà, àwọn obìnrin tó wà kórópè torí wọ́n ti pọ̀ gan nídìí ẹ̀ báyìí.
Iṣẹ́ ìgbádùn. Mọ́tò tí ẹ̀ nìyẹn, àwọn sọ pa kẹ̀kẹ́ ní kí báwo lẹ ṣe ríṣẹ́ yìí sí?
Kí ló dé tẹ́
ìdojúkọ? Kí ló tẹ́ fi ń ṣe é? Kí ló tẹ́ fi ń ṣe é? Báwo lẹ ṣe lè bẹ́ẹ̀? Kí ni ìdojúkọ tẹ́ ń rí bẹ́ẹ̀?
Torí iṣẹ́ ọkùnrin ni Fún yín.
Kí lẹ fẹ́ kíjọba ṣe fún yín? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí adélé agbára kan lọ fi
Ìfọ̀rọ̀wánilẹ́nuwò wa pẹ̀lú wọn,
àkànṣe fún ti ayẹyẹ obìnrin kan fi hàn yín. Ẹ má yí kúrò ń bẹ̀ o, a tún padà bọ̀ lórí ètò. Ẹ bá bá a bọ̀. Ọjọ́ 8 oṣù kejì jẹ́ ọjọ́ tí àjọ àgbáyé yà sọ́tọ̀ láti ṣe ayẹyẹ fún àwọn obìnrin. Eléyìí ni láti ṣe ìlanilọ́yẹ̀, ìpolongo láti fòpin sí ẹlẹ́yàmẹ̀yà láàrin ọkùnrin àti obìnrin, ìlanilọ́yẹ̀ láti rí dájú pé àparò kan kò ga jù kan lọ nínú iṣẹ́ ṣíṣe, ìdíje du ipò tàbí láti jẹ́ adarí. Látàrí àyájọ́ ti ọdún yìí tó dá lórí ṣe lòdì sí ẹlẹ́yàmẹ̀yà, mú kí iléeṣẹ́ Kaftan TV Yorùbá ṣe àbẹ̀wò ṣẹ́ka iṣẹ́ kan tí kò wọ́pọ̀ láàrin obìnrin nígbà kan rí láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹ gbọ́ ohun tí wọ́n wí.
Ah, nǹkan tó sún wa dé díẹ̀ pọ̀ o. Nígbà tí ò sí nǹkan kan, tá a bá ta gba ṣọ́ọ̀bù, owó ṣọ́ọ̀bù ti pọ̀ jù, kò sí anything, kò sórúrànlọ́wọ́. A dẹ̀ sọ pé bóyá tá a bá dẹ̀ ṣe léyìí, Ọlọ́run máa gba gbogbo wa. Tá a dẹ̀ débẹ̀, a dúpẹ́ fọlọ́run.
Ah, nǹkan tó gbé mi dédi iṣẹ́ yìí pọ̀ o. Ọ̀nà àti jẹ àti mu àti survive àti bọ́mọ, gbogbo ẹ̀ náà ni ló sún mi dédi iṣẹ́ márúwá. Dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ń gbọ́ bùkátà, bùkátà dẹ̀ ń bíyá lórí iṣẹ́ yìí.
Ah, ọjọ́ ọ̀la wà ń bẹ̀ o. Nínú iṣẹ́ tí mò ń ṣe yìí, mo mọ̀ pé màá rí tèmi ṣe nú ẹ̀, ọjọ́ ọ̀la mi dẹ̀ máa dá nú ẹ̀.
Nípa ọjọ́ ọ̀la, mi lè sọ pé ọjọ́ ọ̀la wà, mi tẹ̀lé sọ pé kò sí, pé torí kókó ń ṣe iṣẹ́ tí mo gbàdúrà káwọn ọmọ mi ṣe. Àmọ́ ní ìtẹ́mi tí ń ṣe yìí, but mo fẹ́ ṣe débi pé tí màá lè máa fi sọ̀rọ̀ fáwọn èèyàn pé sẹ́ ibi iṣẹ́ márúwá tí mo ṣe, nǹkan báyìí ni mo rí ń bẹ̀, nǹkan báyìí ni mo ṣe ń bẹ̀. So nípa ọjọ́ ọ̀la tèmi rí nípa iṣẹ́ márúwá, òun nìyẹn.
Nǹkan tí mo fẹ́ kíjọba ṣe fún wa ni pé kíjọba jọ̀ọ́ kán ràn wá lọ́wọ́. Àwọn obìnrin tá à ń wa márúwá, àwa single parent, tí single mother tí ó sì yẹ ọkọ, àwa là ń gbọ́ bùkátà lórí ọmọ wa, kò sórùrànlọ́wọ́. Kán ràn wá lọ́wọ́, kán ṣàánú wa. Nítorí ìmọ̀ ẹ̀ nǹkan tá à ń gbọ́ ni pé ó dàbí pé wọ́n fẹ́ tún máa gbé wa sẹ́gbẹ́ kan. A dẹ̀ lè ṣiṣẹ́ mi yàtọ̀ sí eléyìí. Kíjọba jọ̀ọ́ kán ṣojú àánú wò wá, Kán ràn wá lọ́wọ́, kán wọn aráàlú náà, kán bá wa bẹ̀jọba, kán fi wálẹ̀, ká rọra máa ṣe é, ká rọra máa yí mo bá ṣe ń ṣe yóò tẹ́ wa lọ́rùn ju ká gbégbá aṣẹ́wó lọ.
Àmọ́ tí mo fẹ́ gba àwọn aráàlú kojú àwọn obìnrin ẹgbẹ́ wa náà lọ pé mo fẹ́ gbà wọ́n lámọ̀ràn wọn pé ní tó fi ń jókòó sílé, tí wọ́n fi ń gbégbá aṣẹ́wó, tó fi ń rojọ́ ẹlẹ́jọ́ káàkiri, káwọn náà jáde. Iṣẹ́ tá à ń ṣe iná àgbà pé iṣẹ́ ọkùnrin ni, àmọ́ tóbìnrin náà bá nǹkan tí ọkùnrin bá lè ṣe, obìnrin náà tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Nítorí sọ pé what a man can do, a woman can do better. So ẹ káà náà jáde, ká gbára níyànjú, ká má jókòó dídí pé ó fẹ́ dé, ó fẹ́ dé, ó fẹ́ dé. Káà náà ká fọwọ́ ara wa ṣe kọ́ ni pé yes, we can do more, we can do better. So a lè fẹ́ rọ ìbẹ́ ìjọba kán jọ nítorí Ọlọ́run, àgá nípa àwọn obìnrin táwa nídìí iṣẹ́ yìí, kọ́ wo tiwa, kọ́ máa fi wá jọ́ọ̀jì àwọn ọkùnrin tó kù pé nǹkan kan náà ni gbogbo wa, gbogbo wa yàtọ̀. Àwọn obìnrin, nǹkan tá a máa jẹ, tá a máa mú ló gbogbo wa débẹ̀ tí wàá gbà á dámọ̀ràn kọ́kọ́ jọ kọ́ ràn wá lọ́wọ́ nípa tiwa, nǹkan tó bá ní kọ́ lè ṣe fún wa nídìí iṣẹ́ yìí, tó lè fi ràn wá lọ́wọ́ sókè, kán ṣe fún wa.
Aráàlú nígbà míì wọ́n máa ń ṣe mistake torí pé kí ni wọ́n máa ń fojú pé ẹni tó wà responsible nínú ilé àbí ẹni tí kò gbọ́rọ̀ sí ọkùnrin lẹ́nu, òun ló wá ń ṣe iṣẹ́ yìí. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò ṣe gbogbo bùkátà ni ọkùnrin lè gbé. Ìgbà táwa náà rí i pé ó ń kù sáwọn ibì kan ní àárín àwa àtàwọn ọkọ wa pé wọn ò lágbára láti gbé gbogbo ẹ̀, làwa náà ṣe jáde pé ká wá ṣiṣẹ́ yìí.
Ó ti lé ní ọdún 2 díẹ̀ tí mo ti bẹ̀rẹ̀, ọdún kẹta ni mò ń ṣe lọ́njẹ́ yìí. Ìdojúkọ dẹ̀ pọ̀ tí a gbọ́dọ̀ máa sọ torí àwa náà nísìn. Ìdojúkọ pé wọ́n máa fẹ́ ráìdì wa wípé àwọn ọkùnrin tó ti rí pé obìnrin ni wá, àmọ́ nígbà pé àwa náà àti pẹ́ nídìí iṣẹ́ yẹn, àti mẹnu ẹ̀. So kò sí pé bí èèyàn kan fẹ́ cheat ẹnìkan àbí èèyàn kan tó máa ṣe gbé wá, àwa náà máa gbé kò wọ́n ni. So nípa ọ̀rọ̀ pé challenges àti nípa ọ̀rọ̀ ticket kò ṣe ticket, a dúpẹ́ fún ọ̀gá wa Mr. Comrade Ọláìdé Ọ̀kadìgò. Àwọn ni bàbá wa tí om tó tán train wa, wọ́n dẹ̀ empower wa, àwa tá a jẹ́ obìnrin.
A ní ìdojúkọ nípa àwọn ọlọ́pàá torí wọ́n ń rí wa gẹ́gẹ́ bí obìnrin. Any mistake tó yẹ kó sọ wípé obìnrin lélẹ̀, ó ń try láti fún àwọn ẹbí ẹ̀ lóúnjẹ, wọ́n máa arrest wa, wọ́n máa gbé wa lọ sí police station. Wọ́n á dẹ̀ ní ká lọ wó wá pé ká fi tán ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀. Mi ò rí gẹ́gẹ́ bí iṣẹ́ tí mo fi lè lé ọmọ lọ́wọ́ torí wàhálà wà ńbẹ̀. Mi ò dẹ̀ gbàdúrà ìyà tí mo jẹ káwọn ọmọ mi jẹ. Ìtorí ẹ náà lèmi ṣe wá ṣiṣẹ́ pé kí n lè rí owó tọ́jú àwọn ọmọ mi. Àmọ̀ràn tèmi ní fún àwọn ìjọba wa ni pé kán jọ̀ọ́, kán má, torí à ń gbọ́ wípé bóyá tí wọ́n bá ti ṣe terminal tó wà ní Abúlé Ẹ̀gbá tán pé bóyá wọ́n máa lé wa kúrò lọ́nà yìí. A bẹ̀ wọ́n wípé kán jọ̀ọ́, kán sì torí àwa obìnrin tá ń ran àwọn ọkọ wa lọ́wọ́ nípa bùkátà ilé, pé kán jọ̀ọ́, kán má lé wa kúrò lọ́nà yìí, kán jọ̀ọ́, kán yẹ ká máa ṣiṣẹ́ wa.
A kú àyájọ́ ọjọ́ àwọn obìnrin lágbàáyé. Tó ẹ̀yin aráalé, kí ni ojú ìwòye yín lórí ohun tí a mú wá fún àyájọ́ àwa obìnrin ti ọdún 2022 gẹ́gẹ́ bí ohun tí ẹ gbọ́ lẹ́nu àwọn Queens Riders títí ọdún tó ń bọ̀ fún irú àyájọ́ báyìí mìíràn? Adéjọkẹ́ Bákàrè ló ń jábọ̀ fún iléeṣẹ́ Kaftan TV Yorùbá láti ìpínlẹ̀ Èkó. Ẹ ṣe jẹ́ ẹ̀yà ara rẹ, kí nìkan tẹ́ rí sọ sí nǹkan táwọn obìnrin yẹn sọ? Obìnrin kan sọ ń bẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó fi hàn ní pé kí ìjọba àwọn gbọ́ pé tán bá ti ṣí iléeṣẹ́ BRT tí yóò wà ibùdókọ̀ BRT tó wà lábúlé Ẹ̀gbá.
Ó yẹ pé Nísìnyí wọ́n ti ti gbogbo BRT pa.
Ó wá ń sọ ẹ̀ṣẹ̀ àpọ́n àti mọ̀pọ́n máa pérò ilé máa yìí jáde ká tó lọ ṣe Pé ibùdókọ̀ wọn tó wà ní Abúlé Ẹ̀gbá, pé àwọn ń gbọ́ ìpè tán bá ti ṣí, wọ́n máa lé gbogbo àwọn tí àwọn wà náà pep kúrò ní ojú ọ̀nà náà, pàápàá jùlọ àwọn obìnrin.
ṣẹlẹ̀. Kí ló dé tó fi máa rí bẹ́ẹ̀?
Ẹ ṣe pé ojú ẹ tábàwọ̀ náà tó tọ́ Abúlé Ẹ̀gbá yẹn, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ bẹ̀ yẹn ó kọjá ká ìfẹnusọ. Tán bá wọn náà máa lé wọn, wọn á rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé ara nǹkan tí wọ́n fẹ́ kíjọba ṣe fáwọn nìyẹn, wípé kí wọ́n Kí wọ́n má lé àwọn kúrò. Ṣùgbọ́n tẹ́mi fẹ́ bèèrè yẹn pé ṣá ní káwọn obìnrin lójú márosẹ̀ ni?
A really mọ̀, ó yẹ kí wọ́n béèrè lọ́wọ́ wọn bóyá
Wọ́n sí lórí má béèrè, ṣùgbọ́n ẹ̀bẹ̀ tán bẹ̀ náà ni pé kán má lé àwọn kúrò.
kíjọba ṣáà má lé àwọn náà. Tí ó tiẹ̀ yẹ kíjọba gan wò pé iṣẹ́ tọkùnrin ṣe, ohun tó mú kóbìnrin bẹ̀rẹ̀ sí ní ṣe, ó ti di wípé gbogbo ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí kò ń ṣọ̀rọ̀ ọkùnrin nìkan.
Wọ́n sọ kinní kan, ẹ̀kan náà wọ́n tiẹ̀ sọ ní ẹgbẹ́ wo obìnrin tó sọ yìí pé àwọn làwọn àwọn ran àwọn ọkọ àwọn lọ́wọ́ wípé ẹ̀kan nígbà wọn ò ní ṣọ́ọ̀bù, wípé táwọn bá gba ṣọ́ọ̀bù, àwọn ṣe kinní kan, kò ṣe kinní kan, wípé kò lọ.
Kò ń ṣọ̀rọ̀ ọkùnrin nìkan. Ọkọ àwọn lọ́wọ́. Ọkùnrin mi ò Wọ́n á sanwó ṣọ́ọ̀bù, wọ́n á sanwó ẹ̀, wọ́n á rọjà nínú ẹ̀rọ tí wọ́n máa jẹun Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lè tẹ́ wọn lọ́rùn, ìmọ̀ lè tẹ́ wọn lọ́rùn ní ṣíṣe.
Ṣùgbọ́n à ń fi àsìkò yìí náà bẹ gbogbo àwọn tó ń gba owó lọ́wọ́ àwọn ní márúwá ní ojú pópó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run dóò mi ní fẹ́ sọ pé bóyá kẹ ní special treatment fún àwọn
Àwọn obìnrin yẹn béèrè fún special. Ah, wọ́n bá ẹgbọ́n tó ń sọ.
Kó má dàbí pé gender inequality tá a kó má dàbí pé ó ti fẹ́ máa di gender based. So mo fẹ́ sọ pé kànjọ́ bóyá nítorí àwọn obìnrin kí wọ́n wò ṣe fún wọn. Tẹ bá wọ márúwá ń gbà mí, tẹ bá gbọ́ bí àwọn onímọ̀ra bí wọ́n ṣe máa ń lament nǹkan tí ojú wọn rí, iye tí wọ́n máa ń san pàdé láì wọ́n láwọn sanwó tíkẹ́ẹ̀tì bẹ́ẹ̀ ni, àtàwọn ọlọ́kadà àtàwọn onímọ́tò, iye táwọn onímọ́tò yẹn tiẹ̀ worst.
Kì í ṣe ní NAPEP nìkan, kì í ṣe ọlọ́kadà àtonímọ́tò.
Ó fẹ́ lè jẹ́, ó fẹ́ lè má sí tí onímọ́tò mi bá drop èrò, kò gbèrò o, Èrò kọ̀ bọ́lẹ̀ ní mọ́tò ni ó máa sanwó.
Gbogbo wọn.
So kí ló dé tó fi rí bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn kan máa wà ní inú oòrùn, àwọn kan máa wà ní bòjì, wọ́n máa gba owó ẹni tó máa jẹ́ wà nínú bòjì?
Òṣìṣẹ́ wà lóòrùn,
So kí ló dé tó fi máa rí bẹ́ẹ̀? Kí bí kíjọba gan gbé Ṣẹ́rí, so many times.
Wọ́n ti bèrè. Ìjọ kò sáyè kan àbí bẹ́ẹ̀ ráyè.
Okay.
Kì í ṣèjọba nìkan ni wọ́n máa bẹ̀, bóyá òfin tó máa fi ìdí ẹ̀ múlẹ̀.
Òfin, wọ́n máa ṣòfin.
Òfin dẹ̀ tún wà, ṣùgbọ́n àwọn tó ń gbowó iná ẹni tó ń jábọ̀ fún.
Ṣẹ́rí, ó ní time kan tẹ́mi béèrè wípé kí ló dé tí àwọn pèsè bí àwọn driver àtàwọn conductor wọ́n pọ̀ ju àwọn NURTW lọ, so pé kí ló dé tí wọ́n fi ń fún wọn lówó yẹn, pé tí wọn ò lè dá sí agídí ni.
Àfi bẹ́ẹ̀ ráyè. Ó dáa náà.
Ọ̀rọ̀ pọ̀ tẹ́ni yẹn sọ.
Ìyẹn ṣe nǹkan tó náà jà fún ara wọn, bóyá NURT.
The EndSARS.
Ẹ jẹ́ ká lè agbára ká wá lọ gbọ́ ohun tí a ti lọ fi ọ̀rọ̀ wá ìkan lára àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ nínú ẹgbẹ́ APC sọ̀rọ̀, pàápàá jùlọ ní ti àyájọ́ ti àwọn obìnrin. Àwọn náà ni evangelist. Hey, màmá ńgbà màmá yìí ń sọ̀rọ̀ báyìí, mo ní ìyá evangelist lẹ́mọ̀ pé ra yín pẹ̀lú tẹ̀ ń sọ yìí, ṣùgbọ́n ẹ̀ àṣàṣe náà ni. Ṣùgbọ́n ńgbà tí màmá yìí sọ̀rọ̀, ó ní ẹ̀wẹ̀ má jẹ́ kí n tẹnu ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu Fúnkẹ́ Ọlálẹ́yẹ nǹkan tí wọ́n sọ àti èròǹgbà wọn fún àyájọ́ ọjọ́ tóbìnrin. Ẹ jẹ́ ká gbọ́. Ọjọ́ kẹjọ oṣù kejì jẹ́ ọjọ́ tí àjọ àgbáyé yà sọ́tọ̀ láti ṣe ayẹyẹ fún àwọn obìnrin. Eléyìí ni láti ṣe ìlanilọ́yẹ̀, ìpolongo láti fòpin sí ẹlẹ́yàmẹ̀yà láàrin ọkùnrin àti obìnrin, ìlanilọ́yẹ̀ láti rí dájú pé àparò kan kò ga jù kan lọ nínú iṣẹ́ ṣíṣe, ìdíje du ipò tàbí láti jẹ́ adarí.
Ǹjẹ́ ó wu ìwọ láti máa gbé ní agbègbè, ìlú tàbí orílẹ̀-èdè tí òye ti wà wípé kò sí bí ọ̀bọ ṣe ṣorí tí ìnàkí ò ṣe?
Ǹjẹ́ ìwọ tiẹ̀ ní àfojúsùn irú ìgbé ayé níbi tí àparò kan kò ti ga ju ìkan lọ bí?
Àbí ìwọ ò tiẹ̀ mọ̀ wípé ó ṣeé ṣe láti ní àwùjọ níbi tí takọtabo ti ní ẹ̀tọ́ kan náà lábẹ́ òfin?
Ó ṣeé ṣe o, tí èmi àtìrẹ gẹ́gẹ́ bí obìnrin bá lè dìde gírí láti dí àlàfo tó wà láàrin ọkùnrin àti obìnrin ní gbogbo ọ̀nà.
Láti wà ní ipò aṣáájú tàbí ipò mìíràn tó bá ìgbà mu.
Nítorí obìnrin ní ọgbọ́n.
Láti díje dupò, jẹ́ aláṣẹ tàbí apàṣẹ.
Obìnrin ní ìmọ̀, obìnrin ní òye, ó sì tún ní làákàyè pẹ̀lú láti tò ìlú àti orílẹ̀-èdè.
Láìsí húrùnhúrùn wípé obìnrin ni kò lè débẹ̀, obìnrin ni kò lè jẹ́ olórí wa, obìnrin ni kò lè jẹ́ aṣáájú wa.
Dìde kí o gbé àgbédínà kúrò lójú ọ̀nà àti dé ipò tó tọ́ sí ọ gẹ́gẹ́ bí obìnrin.
Nítorí pé láìsí obìnrin kò sí ìlú, láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá, à ń kí àwa obìnrin wípé a kú àyájọ́ àwa obìnrin lágbàáyé.
Gbogbo náà, ẹ jẹ́ a fi lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ni kó máa tọ́ wa. Ṣe rí lórí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà láàárín ọkùnrin sí obìnrin yìí, ó jẹ́ ohun tó ń kọ èmi pàápàá gẹ́gẹ́ bí obìnrin, ń kọ mí nínú. Torí wípé Ọlọ́run gan tó dá wa, ó ní ètò, ó lóhun gbogbo tóun dá, Ọlọ́run dá ohun gbogbo ní takọtabo ni. That is wípé ìtumọ̀ ẹ̀ ni wípé àtọkùnrin àtobìnrin, gbogbo wa ló yẹ ká jọ ní ẹ̀tọ́ kan náà. Ọlọ́run tó dá wa, tó dá ènìyàn, kò fi ìyàtọ̀ pé ẹnìkan ló gbúdọ̀ máa ṣe rere, kẹ́nìkan má ṣe rere, ẹnìkan ní nǹkan kan tọ́ sí, kò tọ́ sí ẹnìkan. Bí àlàáfíà bó ṣe ṣètò àlàáfíà nínú ọgbà Édẹ́nì, ó ṣe fún àwọn méjèèjì náà ni. Àtàdàmọ̀ àti Éfà, ẹ máa jẹ inú ilé yìí, ẹ máa ro, ẹ máa tọ́jú, ẹ máa ṣe gbogbo ẹ máa gbé lálàáfíà. Kò fi Ádámù nìkan pé òun nìkan jẹ gbádùn ọgbà Édẹ́nì. Torí ẹ̀ nínú ayé yìí náà, àbí pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí, Ọlọ́run kó kọ́ àwọn olórí wa mọ̀ ṣe ni. Ọlọ́run ni kó tọ́ wọn. Ó jẹ́ ohun tó burú bọ́n ṣe ń ṣe àwa obìnrin ní Nàìjíríà, lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ń ṣe ohun tó jẹ́ wípé ó dùn mọ́ àwa obìnrin nínú. Ṣùgbọ́n nígbà tá a bá ní àǹfààní tó jẹ́ wípé àlágbára, kò sí ohun tá a lè ṣe ju pé ká máa pariwo síta pé bọ́n ṣe ń ṣe wáyìí kò tẹ́ wa lọ́rùn. Ṣé rí, Yorùbá pòwe kan, ó ní ẹni tó gúnyán jẹ tó kú, ó dẹ́rù bẹ ẹni tó gbéṣu ti ẹ̀ka náà tó fẹ́ fi gúnyán. Àwọn obìnrin náà wọ́n ń làkàkà láti jáde o, ṣùgbọ́n ìlàkàkà obìnrin kò tíì tó. Àwọn tó ń làkàkà láti jáde gan, nígbà táwọn tó wà nílé tán rí pé wọ́n fi bẹ́ẹ̀ fún wọn láàyè, òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ fẹ́ máa rẹ̀wẹ̀sì. Mo rántí lákọ̀ọ́kọ́ ńgbà tí mo dìde pé mo fẹ́ jẹ kánsẹ́lọ̀, kò tí ì sóbìnrin kankan ní Fàkọ̀ Ìjàyè yìí tó jáde fún irú ipò yẹn rí. Èmi náà kàn rò ni pé láti bí 30 ọdún àbí 20 ọdún tí mo ti, 30 ọdún tí mo ti ń ṣe òṣèlú ní gbogbo ìgbà yẹn, ká ṣáà ní bí 20 ọdún sókè tí mo ti ń tẹ̀lé wọn, tó jẹ́ pé máa jójójó, máa kọrin kọrin, máa kojú bọlé kiri, máa lọ máa bá wọn pe èèyàn jáde. Èmi náà lè ṣe kínní, ṣé bẹ́ẹ̀ mi ni mo lọ ń pa àwọn èèyàn jáde tán fi ń dìbò fún èèyàn wọ́ọ̀dù mi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé màá pè jáde, tó jẹ́ pé through mi wọ́n máa fi jáde, ẹni yẹn dẹ̀ máa wọlé. Kí ló dé tèmi náà sọ pé mo fẹ́ ṣe? Bí mo ṣe gbé ìgbésẹ̀ nìyẹn pé mo fẹ́ ṣe. Lọ́dún yẹn, àwọn ọkùnrin náà jáde, àjọ jáde, àjọ fi agagbága tó jẹ́ wípé lóòrẹ́ ẹ̀yìn rẹ̀yìn ọkùnrin yẹn náà ni ó já mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n lọ́dún yẹn náà wọ́n fún èmi náà ní nǹkan kan pé kí n gbà, kí n má bínú, wọ́n fi mi ṣe supervisor. Nígbà tó tún dọdún tó tẹ̀lé, mi ò sọ pé torí pé mo ti dùn gbà yẹn wọn ò fún mi pé kémi náà lọ kí n lọ jókòó lé. Mi ò jókòó lé o. Pẹ̀lú ẹ̀ náà, ní gbogbo ìgbà tí mò ń du yẹn, oríṣiríṣi ìdẹ́yẹsí, oríṣiríṣi ìhàlẹ̀, oríṣiríṣi pé kán wá máa dẹ́rù ba èèyàn. Àwa obìnrin náà lásìkò yìí, ká náà múra wa, ká mọ́kànlé, ká dúró lórí wípé àwa náà nǹkan yìí a fẹ́ ṣe. Gbogbo oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ṣùgbọ́n mi ò wo bẹ̀. Mo tẹ̀síwájú pé ohun tí mo ní mo fẹ́ ṣe yìí, mo máa ṣe. Mo dẹ̀ dúró lórí ẹsẹ̀ mi. Ọlọ́run dẹ̀ tì mí lẹ́yìn pé lérò oore ọ̀fẹ́ Ọlọ́run àtàtìlẹ́yìn Ọlọ́run, ó dẹ̀ bọ́ sí fún mi. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ti lè ṣe hey, wọ́n máa sá ni. Ẹ̀rù máa ń tètè bà wọ́n. Káwa obìnrin ní ìsìn náà, káwa náà mú ká dúró jẹ́jẹ́, ká dúró lórí ọ̀rọ̀ ẹ̀, káwa náà mọ̀ wípé bí ọkùnrin ṣe ní ayé tó wá, làwa obìnrin náà ní ayé tiwa. Ká dúró pé ẹnìkan ò lè lé ẹnìkan kúrò lójú agbo, ẹ̀fọ́ ò kì í lẹ́fọ̀ọ́ nínú àwo. Òun ni wípé ìdẹ́yẹsí yẹn ó pọ̀ jù. Ṣùgbọ́n tí táwa náà bá ti gbójú kúrò pé ẹni bá fẹ́ nǹkan rere, kò sí bọ́n ṣe ní halẹ̀ mọ́. Èṣù gan pàápàá ò fẹ́ kí nǹkan rere kó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ìwọ ló máa dúró lórí ẹsẹ̀ pé nǹkan yìí mo fẹ́. Ni wípé káwọn obìnrin náà kan tún yáyá kan jáde. Káwọn náà kán má ní lọ́kàn pé ìgbésí ayé àwọn kíṣìn ló mọ̀. Kán má ní lọ́kàn pé ìyá ọmọ nìkan ṣoṣo làwọn jẹ́. Kán má ní lọ́kàn pé ohun táwọn wà fún ni pé káwọn ṣàdáná oúnjẹ, káwọn mọ́mọ́ lọ sí school, káwọn ṣe pé kinní. Kán ní lọ́kàn wípé Ọlọ́run tó dá ayé yìí, ó dá takọtabo ni. Bí ọkùnrin ṣe ń ṣe rere, làwọn náà gbọ́dọ̀ ṣe rere. À ń gbìyànjú. Number one, bí èèyàn bá lóun fẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé èmi náà dúró, mo ṣiṣẹ́ takuntakun. Oúnjẹ kò sí fún ọ̀lẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin gan fúnra wa, ọ̀tá ara wa ni wá. Tí a bá tẹ́yìn bá jáde ń sìn tẹ́lẹ̀ fẹ́ du ipò kan, tí ọkùnrin bá jáde tó bá lóun fẹ́ du ipò kan, tó bá ti lè mú owó, tó bá ti lè fún wọn, wọ́n máa padà lẹ́yìn obìnrin ni, wọ́n á tún tẹ̀lé wọn. Ṣùgbọ́n léyìí tí èmi yìí wọ́n bá níbi tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé, èmi náà lè sọ wípé mo ràn àwọn èèyàn lọ́wọ́. Torí àwọn obìnrin yẹn, mo tiẹ̀ máa ń kó wọn jọ, mo máa ń ṣèpàdé pẹ̀lú wọn. Mo nígbà tí mo ń ṣe, tí gbogbo àti mo ní mo ń ṣe kánsẹ́lọ̀ yẹn, mo ní group kan fún kóná pé ní gbogbo Ìfàkọ̀ìjàyè, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n.
Nípasẹ̀ ibẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ni mo bá get iṣẹ́. Tí àyè iṣẹ́ bá yọ, general hospital ni o, kinní kan ni o, bẹ́ẹ̀ náà ni mò ń tì wọ́n síbẹ̀ pé ẹ̀yin náà ẹ lọ. Tán bá àìmọye obìnrin tí mò ń encourage pé ìwọ náà jáde lọ gbàpótí, sọ pé o fẹ́ contest àti ẹ lẹ́yìn, gbogbo ẹ̀ náà là ń ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí nínú àwọn EXCO, àwọn tó ń ṣe mímọ́ Yorùbá ṣe ń pè nínú wọ́ọ̀dù káàkiri, ní wọ́ọ̀dù mi ó ní iye obìnrin tó jẹ́ pé èmi náà ni mo forúkọ wọn lẹ̀ pé lọ sípò yẹn. Ṣé ó ń yé wa báyìí? Ní pé níwọ̀nba ibi tí Ọlọ́run sì ràn àwa lọ́wọ́ dé, Ọlọ́run jẹ́ kẹ́nu wa kó tókè, káwa náà lè wà nípò apàṣẹ pé mo fi ẹ́ síbí, mo fi ẹ́ síbí, mo fi ẹ́ síbí. Ṣùgbọ́n ní kékeré táwa náà sì lè ṣe, mi ò fi ìgbà kan kó yán àwọn obìnrin kéré. Mo dẹ̀ máa ń ṣe àtìlẹ́yìn fún àwọn obìnrin láti pé káwọn náà lè dòkè. Ṣe rí àwa obìnrin, ìmọ̀ràn mi sí wa ni pé lákọ̀ọ́kọ́, a kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú gbogbo tá à ń ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé kò sẹ́ni tó róhun rere gbà tí kò bá ń ṣe pé a fi fún láti òkè wá. Gbogbo ibi tó ní kálukú máa dé, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ láti ibi kékeré. Àwa obìnrin nínú ilé, káwa náà dúró ká tọ́ ọmọ wa dáadáa. Ó bẹ̀rẹ̀ láti inú ilé. Ìyá tí ò lè tọ́ ọmọ ẹ̀, tí ò lè fọmọ ní ẹ̀kọ́ ilé, tí ò mọ̀ bọ́mọ ń lọ sí school àbí kò lọ sí school. Ìyá tí ò jẹ́ wípé kó kànràn kó ná owó lórí pé bí ọmọ òun ṣe máa ní education àbí ẹ̀kọ́ tó yanrantí tó jẹ́ pé aṣọ ló máa máa kówó rà. Torí pé kí ni, láì kò jẹ́ pé èèyàn náà ó ní ẹ̀kọ́, ó kàwé, àwọn ipò kan náà wà tó jẹ́ pé èèyàn ò lè dé bẹ̀. Àkọ́kọ́ gbọ́dọ̀ bójútó àwọn ọmọ wa. Lẹ́yìn náà, láti lè pé kí ọjọ́ ọ̀la àwa obìnrin kó dára, àwa obìnrin fúnra wa náà, a gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ ara wa. A gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ ara wa, ká má jẹ́ alátakò ara wa. Obìnrin gbọ́dọ̀ fẹ́ràn obìnrin ẹgbẹ́ ẹ̀. Ká máa fi ìfẹ́ àwọn obìnrin, ká máa fi ṣe àkọ́kọ́ nínú ọkàn wa. Lẹ́yìn náà, ohun tó tún lè mú káwọn obìnrin tún ṣe àṣeyọrí, òun ni wípé àwa obìnrin, obìnrin míì wà tó jẹ́ wípé àti fi wọ́n sípò gan máa nìyàn, ó máa ní àwọn tó fẹ́ fi wọ́n sípò lára. Obìnrin míì bàjẹ́. Tó bá rán obìnrin míì pé lọ bí, ó jẹ́ ọ́fíìsì lásán ló ti lọ ṣiṣẹ́, ọkọ ilé ò ní jẹ́ nǹkan kan mọ́. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Ọkọ ilé ò ní jẹ́ nǹkan kan mọ́. Ìranù ló máa máa ṣe kiri. Ṣùgbọ́n ọkùnrin míì tó bá wá rírú ẹ̀, ṣé ó máa gba ìyàwó tiẹ̀ náà láàyè láti pé kó tẹ̀síwájú? Àwọn obìnrin gbọ́dọ̀ kóra wa níjàánu nínú gbogbo ohun tá a bá ń ṣe. A gbọ́dọ̀ gbé ìgbé ayé tó jẹ́ pé ìgbé ayé tó máa wu Ọlọ́run, tó dẹ̀ máa máa wu àwọn ọkọ wa, tó dẹ̀ máa máa wu àwọn ènìyàn lágbègbè wa. Torí wípé ẹni tí wọ́n bá fẹ́ rán lọ síbi tó ga, tó fẹ́ rán lọ sókè, tó fẹ́ fún ní nǹkan gidi, tó fẹ́ fún ní ipò, wọ́n á rí pé èèyàn gidi lòun náà. A gbọ́dọ̀ kọ́kọ́ ṣera wa léèyàn gidi. Lẹ́yìn náà, ìmọ̀ràn tí mo tún ní náà ni wípé àtọmọkùnrin àtọmọbìnrin, kò sẹ́ni tó yẹ kí wọ́n fi ẹ̀kọ́ pé kán rán ọmọ nílé ìwé, kò sẹ́ni tó yẹ kán fi ẹ̀tọ́ yẹn kán fi dùn. Kán náwó lórí ọmọbìnrin dáadáa. Kán ti ọmọbìnrin lẹ́yìn láti lè pé kó lè dé ibi tó yẹ kó dé. Ká má sọ wípé ṣèbóbìnrin ni tó bá ti yá ń sin ilé ọkọ ẹ̀ ló kúkú ń lọ. Ilé ọkọ nìkan kọ́ ló wà fóbìnrin. Ohun tó pọ̀ ju ilé ọkọ lọ ó wà fóbìnrin. Ìyẹn tí àwọn òbí gan kan pàápàá tán bá mọ irú ọmọ tọ́wọ́n ní, tán mọ ìgbé ẹ̀, tán mọ ìdí tí ọmọ fi wálé ayé. Kò kí ń ṣe pé ẹni tó bá kú yá ń sìn, ilé ọkọ ẹ̀ ló ń lọ, ẹni tó bá ti lọ ń sìn, ẹni kìíní kan. Ọmọ tí wọ́n bá tọ́, tán bá ṣe dáadáa, tóbi ṣe dáadáa fún, kò lè lọ ilé ọkọ kó gbàgbé òbí ẹ̀. Á tọ́jú òbí ẹ̀ dáadáa. Ní wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí ká sowọ́pọ̀. Kọ́kùnrin kán nífẹ̀ẹ́ obìnrin dénúdénú, kán rí wọn pé àwọn lọ́lọ́kọ̀ tó wà wọ́n wáyé. Kán rí àwọn obìnrin gẹ́gẹ́ bí ìyá wọn. Láìsí obìnrin, ọkùnrin ò lè wáyé. Àwọn ló rù wọ́n sínú tán bí wọn jáde. Ọ̀wọ̀ tó tọ́ fún obìnrin kán máa fún obìnrin. Ipò tó yẹ fún obìnrin káwọn olórí wa kán má fi dùn wọ́n, kán ṣàánú. Nínú ilé náà, àwọn ọkọ wa náà kán má kúkú rí pé ṣèbí èmi lolówó orí wọn, èmi ni kinní kan. Ọkùnrin míì á sọ ìyàwó ẹ̀ dẹrú ni. Obìnrin tó lọ síbi iṣẹ́ tiẹ̀ tó dé, òun náà látúndélé afaṣọ, òun ló máa tọ́jú ọmọ, á tún máa dáná oúnjẹ. Ọkùnrin míì bàjẹ́ débi pé kò lè bá ìyàwó gbọ́mọ dání, á tún máa pè pọ́ ọmọ ẹ̀ ń ké wá gbé ni, òun á jókòó á máa wo tẹlifíṣàn. Ìbọn ṣe ń fi ayé ni obìnrin lára ó ti pọ̀ jù, kán dínkù. Lílo obìnrin bí ẹrú, kán dínkù, kán ṣàánú, kán torí Ọlọ́run, kán wo ọlá Ọlọ́run wípé Ọlọ́run tó dá wa, olùrànlọ́wọ́ ló pe obìnrin fún ọkùnrin, kì í ṣe pé ẹrú. Kọlọ́run á gbàdúrà gbogbo wa.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ti gbọ́ nǹkan tí màmá wa Fúnkẹ́ Ọlálẹ́yẹ, Evangelist Fúnkẹ́ Ọlálẹ́yẹ, tí wọ́n jẹ́ financial secretary, assistant financial secretary fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó.
Wọ́n tún rawọ́ ẹ̀bẹ̀ náà ní àwọn náà jẹ́ honourable rí ní ìpínlẹ̀ Ìfàkọ̀jàyè, ní ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè Ìfàkọ̀jàyè. Wọ́n ti jẹ́ honourable rí. Wọ́n sọ nípa ìdúkokò tán ti ń dún mọ́ wọn nígbà tá a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Àti ìró lágbára fáwọn obìnrin, bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ̀rọ̀ lọ́kùn òjọ̀kan, ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, ṣùgbọ́n torí ààyè yẹn pórí afẹ́fẹ́ ni gbogbo ẹ̀ náà kọ́ la lè kà sílẹ̀ kẹ́gbọ́. Ẹ màmá yìí náà ṣe takuntakun, obìnrin bí ọkùnrin ni, nítorí wọn pé gender tá à ń sọ ẹ̀, wọ́n ní kán fáwọn láàyè náà nìyá tó ń sọ. Ìbéèrè tá a máa fi kánlẹ̀ pátápátá ní ṣókí, Ọláìdé, fún wa láàyè, fún wa láàyè tá à ń sọ yìí, ṣáwa gan ṣe tán láti ṣe ohun tó yẹ kó tó tọ́ àti tó yẹ?
A ti ṣetán.
Ìyẹn kan. Ìkejì, ṣé ẹ ti ṣe tán?
A ti ṣetán.
Ṣé kánkàn wá gbé àyè bá yín ni àbí kẹ́yìn gan kẹjà fún?
Àbí ká fúnra ká jà fúnra À ń jà fúnra.
Ẹ kì í ṣe kẹ́ bọ́ síta.
Ìgbà míì wà tá À ń bọ́ síta. Ṣé wọ́n ń fún wa ní ẹ̀tọ́? Ṣé wọ́n ń fún wa ní àyè? Gbogbo àwọn tó ti bọ́ síta, ṣé wọ́n fún wọn láyè?
Wọ́n ní pé kẹ́ fún wa láyè. Béèrè ni o. Kẹ́ fún wa
Ààrẹ ní 35% inclusion.
Wọ́n ti bẹ̀rẹ̀.
Àwọn obìnrin ń dìde wípé àwọn fẹ́ díje dupò.
Wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀.
Wọ́n ti eléyìí àwọn wọ́n ti bẹ̀rẹ̀.
Ó ti Báyìí.
Ó ti bẹ̀rẹ̀ àbí? Tó ṣẹ̀ fẹ́ revisit ẹ̀.
Ẹ̀yà ilé, ẹ fi ládé sílẹ̀ Ẹ̀yà ara ilé, ètò wa lẹ́nìí.
Tó ṣẹ̀ fẹ́ revisit ẹ̀. Ok, a ti gbọ́ fingers crossed ṣá.
Agbógbó àbábà àwọn obìnrin iléeṣẹ́ Kaftan TV Yorùbá, aránṣẹ́ ìbánikẹ́dùn sí àwọn ẹbí Àyànwálé.
Àyànwọlé.
Àyànwọlé.
Olúwabámiṣẹ́.
Olúwabámiṣẹ́ Àyànwọlé. Ìpè ọkọ̀ ara fẹ́ra kù.
Orúkọ yẹn dẹ̀ fine.
Iwájú tó mọ̀ ń kọjú sí, Ọlọ́run bá abáwa tún ṣe. Àwọn kì í gbàdúrà fún òkú gẹ́gẹ́ bí àwọn ẹ̀sìn kan ti sọ. Àwọn ẹ̀sìn kan sì nígbà kan gbàdúrà fún òkú. Nǹkan tá a mọ̀ ni pé bá a ṣe wáyé pa máa rí la máa rí. Kò sẹ́ni tó ṣe kíni tó mọjọ́ tó máa bọ́lẹ̀ ní bus stop. Ìfọ́nránfọ́nṣọ tó ń pa ọmọbìnrin pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè kankan nu wa, a ní fọwọ́ ara gbọ́mọ sí i. Gbogbo omijé ẹ̀dùn tó wá látọ̀dọ̀ àwọn obìnrin káàkiri lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run ọba á bá wa nù kúrò. Ẹ̀dùn ńlá ni, ọgbẹ́ ńlá ló jẹ́ fáwọn ẹbí wọn. Lè bímọ kan lónìí kó tún dàgbà tọmọ lẹ́ni lọ́jọ́ kan náà. Ṣùgbọ́n táwọn ni pé a fẹ́ ìdájọ́ òdodo lórí gbogbo àwọn tí àjèrè iṣẹ́ ibi tó ṣí wọn lórí. Ẹ̀yin iléeṣẹ́ BRT náà, a fẹ́ bá yín sọ̀rọ̀, a fẹ́ kẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé. A fẹ́ bá yín sọ̀rọ̀. Kí ni ìgbésẹ̀ tẹ̀ ń gbé? Kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe?
Kí wọ́n dẹ̀ mọ̀ pé eléyìí kò lè jẹ́ eléyìí ló máa já kọ̀kọ́ o. Wọ́n ti ń ṣe kí tọmọ yìí tó tú àṣírí wọn.
Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Kó tó wá jáde.
So ẹ kọ̀ mọ̀ yẹn lọ́kàn yín báyìí.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lórí ètò Ká Sálàyé náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi.
Ọláìdé Olúwaṣeun Èwí náà ló ń sọ wípé ẹ ṣeun fún ìfẹ́ tẹni sí wa o, àdúpẹ́ fún ìfẹ́ ojoojúmọ́ tẹ fi ń wò wá.
Tẹ́ fi ń
Lágbára Ọlọ́run, ìfẹ́ náà kò ní díbàjẹ́. Gẹ́gẹ́ bí a dẹ̀ ti sọ ní ọ̀sẹ̀ tó kọjá pé fún oṣù Lent tàwa, oṣù àwẹ̀ àwa onígbàgbọ́ Kìrìsìtẹ́nì ọmọlẹ́yìn Kristi, wípé kẹjọ a fẹ́ yọ abala kan sílẹ̀ táwọn máa pè ní ìdà ẹ̀mí fún gbogbo ẹni tó ń wò wá, tó ríṣẹ́ gé ọlà fún àtàwọn tó nífẹ̀ẹ́ iṣẹ́ Olúwa. Ẹ jọ̀wọ́, ẹ wá fi owó àti àwọn ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan kẹ́ fi ràn wá lọ́wọ́. A fẹ́ yọ abala yẹn sílẹ̀, a máa máa béèrè àwọn ìbéèrè nínú Bíbélì, a dẹ̀ máa máa fún àwọn èèyàn tó bá ti gbà ní ẹ̀bùn. Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń ṣe ẹ, Ọlọ́run ọba làyà tún máa jẹ́ kí bùkún máa pọ̀ sí i lágbára Ọlọ́run nínú iṣẹ́ yín àti nídìílé yín ni.
Àmín. Eré àwọn sọ pé ní Happy International Women's Day.
Happy International Women's Day. Obìnrin ni mí, mo pé lọ́la.
Máa rìn jẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn,
má tún ṣapá gẹ́gẹ́. Èmi lọ́lùrànlọ́wọ́ ọkọ èmi ni. Èmi láńgẹ́lì ọmọ Ẹlẹ́dùmarè ló yàn mí. Èmi nìyá kó wá ẹ̀kẹ́ mi. Mo fi gbogbo ara ṣẹwà ẹlẹ́dàá, mo dúpẹ́. Kò sáṣìṣe níṣẹ̀dá mi.
Ẹ bá mi.
Àwa nìyá kó wá ẹ̀yin ọkùnrin, bóyá ẹ fẹ́ bóyá ẹ kọ̀. So please, gender bill, sign everything. Ó dàbọ̀.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.